80% àwọn tó máa ń lẹ̀mí yẹn, tẹ́ bá trace family lineage wọn, wọ́n ní òrìṣà tó ń bọ nílé wọn. Ọkọ ọ̀run wà, kùrékùré wà, ọ̀gbáǹjẹ́ wà, òkìtì ọ̀gán wà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ṣe pínra wọn nìyẹn. Bẹ́ẹ̀ gbogbo wọn ọkọ ọ̀run ni. Bí ẹ̀mí Ọlọ́run bá lòyàn, ẹni yẹn ó mọ̀ pé ẹ̀mí lòun. Gbogbo ohun tó rí inú ẹ̀mí tó bá padà sínú ara yóò mọ̀ ọ́. Bí ẹ̀mí ègùn yẹn bá gùn wọ́n, gbogbo ohun tí wọ́n bá sọ nígbà tán wà nú ẹ̀, wọn kì í mọ̀ ọ́. Wọ́n ń gòkè 21 days, 40 days yẹn, nínú 100 agídílẹ̀ ó fi rí original tó jẹ́ mẹ́sàn-án. Kò sí ẹni tó ní àjọṣepọ̀ lójú oorun tíṣẹ́ ẹ̀ tó ń lọ síwájú mọ́. Àwọn àlá kan wà tí èèyàn bá la, ayé èèyàn ò tó tẹ̀síwájú mọ́. Àwọn ọkùnrin tó bá níyàwó ọ̀run, báwo la ṣe máa ń dá àwọn náà máa ń sábà sọ pé wọ́n máa ń ní ìbálòpọ̀ ojú oorun. The 80% àwọn wòlíì tó máa ń ríran fọkọ ọ̀run, mo máa sọ kankan tó máa fọ́ níbi ilé mi o, 80% wọn obìnrin náà máa ń sábà rí fún pólọ́kọ ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀mí àgbèrè tó wà náà fúnra wọn, wọ́n mọ̀ pé téèyàn bá lọ́kọ ọ̀run dandan ni wọ́n mú wọn lọ odò lọ́wọ́, wọ́n sì bọ́ra sí òòrùn lójú wọn. Ìmí gan máa ń bá wọn sùn lọ́hùn. Ìrìngí agbógungbòrò ti Iléṣà, àfẹjàbí ṣé ti Abẹ́òkúta àbóyá Ìbàdàn dẹ̀ ni Lísàbí, àwọn wọ̀nyẹn tó bá jẹ́ ọ̀dọ̀ wọn, ṣe rò pé wọ́n ṣe máa pákéjì ẹ̀ fún wa.
Iléṣà.
Now today, mélòó nù wọn là ń rántí? Ọlọ́run kọ́ ló lo àwọn wọ̀nyẹn, èṣù ló lò wọ́n. Àwọn wọ̀nyẹn nìkan lọ́lọ́run lò. Mósè na òpá sóko òpá òpinya. Wọ́n ní wọ́n ń rántí St Thomas Day, St kìnìkan Day, a ò rántí St Fìjàbí Day.
Lísàbí.
St Livija Lísàbí Ògèdèǹgbé Agbógungbòrò Day. Gbàwó la máa jí ní Áfíríkà? Ọọ̀ni of Ifẹ̀ òòṣà ni, òrìṣà dání. Sunday Ìgbòho òòṣà ni. Bọ́lá Ìgè òòṣà ni. Awólọ́wọ̀ òòṣà ni.
Ọ̀ṣun òòṣà ni.
Òòṣà ni wọ́n.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Ọlọ́run ọba tó lọ̀rọ̀, òun gangan lọ̀rọ̀, òun sì ní fọ̀rọ̀ sí wa lẹ́nu tá a fi ń rí i sọ. A fìyìn àtògo forúkọ rẹ̀ o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́tí ń láǹfààní àti máa wò wá. Ẹ farabalẹ̀ dáadáa láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin, nítorí pé yóò tún ṣàǹfààní fún gbogbo olójú tó ń wò wá àti gbogbo elétí tó mọ̀rọ̀ gbọ́ tó ń gbọ́ wá lọ́wọ́lọ́wọ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa pé ẹ kú ọjọ́ mẹ́ta o. Tó bá tọ́jọ́ mẹ́ta tá a ti ríra kẹ́yìn, ẹ kú àti là ń kíra wa.
Ẹni.
Mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta. Ìgbà òwú yóò bọ́ sí nígbà tí ó ṣe déédéé ìgbà tẹ́ ń rí mi wò. Ẹ kú ọjọ́ mẹ́ta o. A sì kú ìmúra ọdún Kérésì àti ọdún ńlá yìí, yóò bá wa láyọ̀ àti àlàáfíà.
Àmín. Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó ń wò wá.
Orúkọ mi ni Wòlíì SOT Roberts, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè ní Òkìkí Jésù.
Bàbá Òkìkí Jésù, àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lónìí ó ní ṣe pẹ̀lú àkíyèsí kan tá a rí nípa àwọn tí wọ́n máa ń lu ẹ̀mí nínú ṣọ́ọ̀ṣì. A ti láǹfààní àti rí àwọn míì tí wọ́n máa tọ́ka sí pé bó ṣe wà yẹn olóṣó ni o, ṣùgbọ́n Ọlọ́run lò ó, tẹ́mi bá gbé báyìí yóò sọ tẹ́ ẹ jẹ́ǹjẹta fún yín. Ẹlòmíì nígbà tí wọ́n bá ń tí pásítọ̀ bá ń gbàdúrà lọ́wọ́ tàbí tí wọ́n yóò kàn déédéé kígbe Ní ó ṣubú lulẹ̀, wọ́n ní ẹ̀mí lò ó, ó mẹ́mìí. Bẹ́ẹ̀ náà ni ẹ̀gún sì máa ń gun àwọn oníṣàngó, ọlọ́ṣun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa wo kinní ọ̀hún, ó fara kínra, ó fara pẹ́ra, ó fẹ́ẹ̀ rí bákan náà. Èwo lẹ̀mí tó máa ń lo àwọn èèyàn yẹn, tó sì jẹ́ wípé oríṣiríṣi èèyàn ní ń lò, kò ní nǹkan ṣe pẹ̀lú ìwà tí wọ́n ń wù?
Ẹ ṣeun. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀, àjọṣe ẹ grant mi ní interview kan nígbà kan tí mo sọ pé gbogbo ohun tí à ń lò láyé, origin ẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run. At the end of the day, àwọn ẹ̀mí òkùnkùn, àwọn ẹ̀mí kẹ́mi, àwọn náà duplicate ẹ̀. Anything tẹ́ bá dẹ̀ ti rí fake ẹ̀, original ẹ̀ wà, but the original is always scarce. Now, the origination of à ń lo ẹ̀mí started from the Bible, but as time goes on, àwọn ẹlẹ́mìí kẹ́mi wọn hijack ẹ̀.
Ṣó ṣẹlẹ̀ nínú Báíbù pé èèyàn lù ẹ̀mí, ó bẹ̀rẹ̀ sí fèdè fọ̀, ó sì ṣubú lulẹ̀, ó ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀?
Ẹ ṣe. Tẹ́ bá wọnú ìwé Ìfihàn orí 4, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1, Bíbélì wà lọ́wọ́ mi bí. Ìwé Ìfihàn orí 4, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Mo fẹ́ ká sáré kà á kí àwọn èèyàn wa kan gbọ́. Níbẹ̀ ni lẹ́ máa mọ̀ pé ẹ̀mí wà ní Bíbélì. Ní ìgbà tí wọ́n béèrè nínú Bíbélì lọ́wọ́ wòlíì Elisha, fọ̀nà wá, kí ló máa ṣẹlẹ̀? Ó ní, "Ẹ pè àwọn akọrin wá fún mi." Nígbà tí wọ́n sì fọwọ́ lu ìlù, ẹ̀mí bà lé Èlíṣà, ó sì sọ àsọtẹ́lẹ̀ oríran. Dẹ́lẹ̀ wọlé tí mo sọ yìí nínú ìwé Ìfihàn 4 from verse 1. Ó ní, "Lẹ́yìn nǹkan wọ̀nyí, èmi wò ó, sì kíyèsí, ilẹ̀kùn ńlá kan ṣí sílẹ̀ ní ọ̀run. Ohùn kan, ohùn kìíní tí mo gbọ́ bí ohùn ìpè tí ń bá mi sọ̀rọ̀ tó ń wí pé, 'Gòkè wá níhìn, èmi ó sì fi ohun tí yóò wù lẹ́yìn ọ̀la hàn ọ́.' Lójú kan náà, mo sì wà nínú ẹ̀mí."
Ó wà nínú ẹ̀mí.
So mo kọ́ fi yẹn, mo lọ síbẹ̀ yẹn kẹ́lẹ̀ yẹn direct.
Ṣùgbọ́n wọn ò ṣubú, wọn ò máa rọ́ wọn mú.
It is not gbogbo báyìí ṣẹlẹ̀. The Bible will always explain and not to, the Bible will not expatiate what has happened. A kàn sọ pé nǹkan báyìí ṣẹlẹ̀, Éfà sì mọ aya rẹ̀, kíní kan sì mọ aya rẹ̀. Báwo náà ṣe mọra wọn? Tá bá dẹ̀ lo the language mọ ara, ó túmọ̀ sí ìbálòpọ̀. Báwo náà ṣe irú ìbálòpọ̀ náà ṣe? Is it kí ló ń pè é, ṣé missionary ni àbí whatsoever?
Àbọ̀ náà ro.
Ṣé ti get the point?
Kò sí nǹkan
Ó mọ aya ẹ̀. Wọ́n fẹ́ ká ní idea ohun tó ṣẹlẹ̀.
Tó ṣẹlẹ̀.
But because we are witnessing àwọn tó ń ṣubú, tó ń dì mú in the physical life, làwa fi mọ demonstrative kíní ẹ̀. But now, ó ṣà wà nínú ẹ̀mí. But let me put it in two way. Ọlọ́run ò ní lòdì sí ara rẹ̀. Bíbélì sọ wípé ẹ̀mí ni Ọlọ́run, olóòótọ́ sì ni. Dẹ̀ mímọ́ ni Ọlọ́run. Ẹni tó bá sì máa bọ́ lọ́run ìgbúdọ̀ jẹ́ mímọ́. Ó ní ẹ máa lépa àlàáfíà pẹ̀lú gbogbo èèyàn àti ìwà mímọ́. Láìsí eléyìí, kò sẹ́ni tó lè rí Ọlọ́run. Ẹ underline yẹn. Ẹ lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn pẹ̀lú ìwà mímọ́. So láìsí àlàáfíà àti ìwà mímọ́, kò sẹ́ni tó lè rí Ọlọ́run. Then we John chapter 4 from verse 23 and 24, ó jẹ́ ká yé wa pé ẹ̀mí ni Ọlọ́run.
Àwọn tó ń sìn ín.
Ẹni tó bá fẹ́ sìn gbúdọ̀ sìn pẹ̀lú nínú ẹ̀mí Jẹ́ ó gbúdọ̀ fòtítọ́ kún.
àti òtítọ́.
Nígbà tí òtítọ́ ti kúrò nínú ìlànà ìsìn, most especially in Nigeria, òun ló fi difficult láti mọ àwọn títọ́ Ọlọ́run. And let me come straight. Bí ẹ̀mí Ọlọ́run ṣe wà, ẹ̀mí òkùnkùn wà. A máa sọ̀rọ̀ díẹ̀ léni ọ̀sà. Ẹ̀mí òkùnkùn, ẹ̀mí Ọlọ́run, ṣé ní gbogbo àwọn tó sọ pé wọ́n ń lẹ̀mí, wọ́n ríran, wọ́n ń gòkè 21 days, 40 days yẹn, nínú 100, agídílẹ̀ ó fi rí original tó jẹ́ mẹ́sàn-án. Across the globe ni mo sọ, gbogbo àgbáyé, not just a single clinic, most especially in Nigeria. Some have tagged it as a means of extorting people. It's a means of extortion. Then wọ́n ti believe then ṣe mẹ́kó ṣẹlẹ̀ nínú ìwé Acts of Apostles chapter 16 from verse 16, sọ pé ẹlẹ́rìn tẹ̀mí òkùnkùn bà lé, eléyìí tó máa ń fi ẹ̀mí yẹn tó máa fi ń pa owó.
Fún àwọn olówó ẹ̀. Ó wà ní Acts of Apostles chapter 16 bẹ́ẹ̀. So you could know pé kíní ìwọ̀n yìí gan ti wà tipẹ́tipẹ́ bẹ́ẹ̀. Tí ẹ̀mí Ọlọ́run bá ń gbénú yàn, ẹ wo àwọn tó ń wò mí báyìí. If I'm not of God, if I am fake, tí n bá lè fake yẹ, automatically wọ gan fake ni ẹ. If you have the true spirit of God in you, béèyàn bá ń sọ̀rọ̀, you will know maybe this man is true or má dá lọ́njọ́. Tẹ́lẹ̀ mọ̀ pé Bíbélì sọ fún wa níwèé Timothy wí pé ní òpin ọjọ́, àwọn èèyàn yóò yà kó nífẹ̀ẹ́ tí Ọlọ́run, jẹ́ olùfẹ́ ti ara wọn, wọ́n jẹ́ afúnnu.
Olùfẹ́ owó. Afọ́nu, agbéraga.
Afúnnu, afúnnu yẹn mo fẹ́ jáde, ẹnu á dùn. Ohun tẹ́lòmí ò lè ṣe in the next 30 years, sọ pé ọ máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ kíní kan, afúnnu. So that is why you see on the pulpit káàkiri lónìí, kí náà ń pè é, ẹnu ló kù táwọn ènìyàn tẹnu ẹ ò bá ti dùn, ò lè ṣe Olúwa Nàìjíríà. Then iṣẹ́ tá a rẹ̀ ń sọ, tá a bá sọ, oh, mo ti tún ń wọnú ọ̀rọ̀ lọ. Tá a bá sọ̀rọ̀ nípa iṣẹ́ bucatariat tó tí ọbẹ̀ wọn dùn, wọn ò nílò signboard.
Nígbà míì.
Kì í ṣe nígbà míì. Iye àwọn tó bá ń ròyìn, ẹni tó bá jọbẹ̀ tó dùn, á sọ pé ẹ lọ síbí báyìí. Ọ kò sí bó ṣe lè sóúnjẹ tó before 6 ní ìrọ̀lẹ́, wọn á ti tajà tán. Àwọn kan náà máa bá ṣe kó máa fi kó à bóyá abọ́ èlùbọ́ márùn la rò lánàá, jẹ́ àfi ṣe mẹ́fà léni, tó máa fi dé 15 tí kò ní tó, torí ìròyìn ó máa gbé wọn lọ. Then mo ń sọ fún èmi àtọmọ mi sọ̀rọ̀ kan lọ́sàn-án ní ọ́fíìsì, mo sọ, mo wá ń bèèrè lọ́wọ́ ẹnìkan gbàtà kan sọ pé, "À, bàbá ti wáyé wáyé, àwọn bá yín church kí ní ìkànnì." Mo ní ẹ má jẹ́ ń tẹ̀yìn, mò ń sá ni. Wọ́n ní kí ló ń lé mi? Mò ń sá fáwọn èèyàn ni.
Ní chọ́ọ̀chì?
Ní church.
Ibẹ̀ ló yẹ kẹ́ ẹ máa wà.
Ẹ́.
Ibẹ̀ ló yẹ kẹ́ ẹ máa wà.
Ọlọ́mọdé á kù. Àwọn èèyàn yóò rò, wọn ò rán yín níṣẹ́, wọn ò mọ̀ pé ń rẹ̀ èèyàn, wọn ò mọ̀ pé èèyàn lèmi náà. Nígbà tí èèyàn àtẹ máa ń dá àwọn àtẹ́sí àwọn èèyàn, tẹ́ dá àwọn ẹ̀ lóhùn títí di after 11 Lóru láti àárọ̀.
lálẹ́.
Ṣé mọ̀ gbà pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń dìjà láàrin mi àti ìyàwó mi gan nulẹ̀, mi ò ráàyè attend sí ìyàwó àtọmọ gan mọ́. Ṣé mọ̀? You can understand all these things.
Ó yé mi.
Náà ẹ já padà sórí èyí tá à ń sọ gangan. Ẹ̀mí Ọlọ́run wà, ẹ̀mí kan dẹ̀ wà, òun náà máa ń sábà pè ní àwọn ẹ̀mí èmèrè. Then interview tí mo gbé láti, mo sọ fún yín pé mo máa sọ nípa ẹ̀mí èmèrè.
Àti ọkọ ọ̀run.
Ọkọ ọ̀run náà lẹ̀mí èmèrè. Òun náà ni. Ọkọ ọ̀run wà, kùrékùré wà, ọ̀gbáǹjẹ́ wà, òkìtì ọ̀gán wà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ṣe pínra wọn nìyẹn bẹ́ẹ̀, gbogbo wọn ọkọ ọ̀run ni. Iṣẹ́ tó ń kálukú wọn ń ṣe ló yàtọ̀ síra. And that is why tẹ́ bá rí, mo máa sọ àwọn ìdí tó fi máa ń wọ́pọ̀ jù lára obìnrin ju ọkùnrin. Ọkùnrin náà máa ń lọ́kọ ọ̀run, ó máa ń ní ìyàwó ọ̀run. Àwọn ọkùnrin tó bá ní ìyàwó ọ̀run, báwo la ṣe máa ń dá àwọn náà máa ń sábà sọ pé wọ́n máa ń ní ìbálòpọ̀ ojú oorun. Àmì tó máa kọ́ táwọn ọkùnrin máa ń tètè fi mọ̀ nìyẹn. Then kí ni ẹ̀mí yìí? Báwo ni a ṣe máa tọlọ́run yàtọ̀ sí ti mo sọ tọlọ́run bíbá nínú ìwé Ìfihàn orí 4? Ẹ̀mí Ọlọ́run a máa wá, a máa fi ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ hàn nìyẹn, a máa fi ohun tí ó ṣẹlẹ̀ lọ́la hàn nìyẹn, a sì tún máa fi ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn hàn nìyẹn. Èmi máa ń sọ fáwọn èèyàn, tó bá fẹ́ lọ rí wòlíì, kò ní túmọ̀ mọ́ pé ẹ gbàdúrà fún mi kẹ́ ẹ rí nǹkan tó ń ṣe mí. Wèrè gan lè rí nǹkan tó ń ṣe ọ́. Àwọn ọmọ kan máa ń sin ojú, wọ́n á rí nǹkan tó ń ṣe yín. Àwọn kan máa ń wẹ ojú, wọ́n á rí nǹkan tó ń ṣe yín. Bẹ́ẹ̀ kọ́ rí nǹkan tó ń ṣe yín kọ́ ni solution. Look for solution. Táwọn èèyàn bá pè mí gbà pé ẹjọ́ ẹ bá ń gbàdúrà sọ̀rọ̀ àwọn ọmọdé, ẹ jẹ́ sọ ohun tí ó ń ṣe yín báyìí, èyí tí a sì ráàyè bára wa sọ̀rọ̀ yìí. Ẹ máa lè pè mí in the next 10 days kẹ́ ẹ máa sọ pé kò ń gbé kọ́, kò ń gbé kọ́. Ẹ jẹ́ tètè fẹnu ara yín sọ, so I will go straight. What is the solution tó ń ṣe yín? Tó bá wá nídìí ká ṣèwádìí, èmi ni màá sọ fún yín pé n tó ń ṣe yín, ojú lásán kọ́, ẹ jẹ́ àṣewádìí. Kí láàdẹ̀ fẹ́ ṣèwádìí ẹ̀? Àwọn wo ló wà ní díẹ̀? Òun ló dàbí iṣẹ́ ọkọ ọ̀run. Àwọn wòlíì kan wà tó yẹ pé wọ́n ti ní àkọsílẹ̀, gbogbo wọn máa gbọ́ mi káàkiri anywhere tó máa gbọ́ mi. Mo gbàdúrà ọkọ Ọlọ́run jẹ́ káwọn wòlíì orí tí mo sọ yìí. Ìtọ́ba lẹ́rìí ọkàn á mọ̀ pé ohun tí mò ń sọ pé òótọ́ ni. Now, àwọn kan ti níṣẹ́ kan tó kọ sílẹ̀ sínú ìwé. Tẹ́ bá láì lọ́kọ̀ ọ̀run, wọ́n lè ní kẹ́ lọ kórè kí ẹ lọ kó àádùn, ẹ lọ wáṣọ funfun, ẹ lọ wo ẹ̀mí àní kẹ́ lọ wéwúrẹ́ Ìmí àní kíní kan.
Àádùn. Ẹ fi pineapple kún.
Iṣẹ́ ọkọ ọ̀run Iṣẹ́ ọkọ ọ̀run ò rí bẹ́ẹ̀.
Ẹgbẹ́ tí odò lọ.
The 80% àwọn wòlíì tó máa ń ríran fọkọ ọ̀run, mo máa sọ kankan tó máa fọ́ níbí lè ní o, 80% wọn, obìnrin náà máa ń sábà rí fún pólọ́kọ ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀mí àgbèrè tó wà náà fúnra wọn, wọ́n mọ̀ pé téèyàn bá lọ́kọ̀ dandan ni wọ́n mú wọn lọ odò lọ́wọ́, wọ́n sì bọ́ra sí òòrùn lójú wọn. Ìmí gan máa ń bá wọn sùn lọ́hùn, ìmí kò ṣáà lè fojú kókó lára obìnrin tí ẹ ti gẹ́ẹ̀tì gbogbo rádaràda wọ̀nyẹn. Ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ 80% àwọn tó máa lọ ń wẹ̀ wọ́n lódò yẹn, ṣé ọkùnrin gan òun lọ́kọ ọ̀run ní káwọn náà lọ ṣiṣẹ́ ọkọ ọ̀run fún? Ẹ ti jọ́ òun lẹ́yìn sí gbọ́pọ̀ lọ ṣiṣẹ́ ọkọ ọ̀run Àbí ṣé ẹ ti gbọ́ rí?
Ìyàwó ọ̀run fọ́kùnrin. Ṣé èèyàn á dá wọn lónìí?
Ṣé get point yẹn? What is the solution? Ẹni tẹ́ ló lọ́kọ ọ̀run yìí, kí ni ọkọ ọ̀run tiẹ̀, to be precise?
Ṣé
Ṣọ́gbàǹjẹ ni, kùrékùré ni, òkìtì ọ̀gán ni, whatsoever, kí ni tiẹ̀? Tó bá wá jẹ́ tó bá mọ sex section tiẹ̀, kí lorúkọ tí obìnrin yẹn gan jẹ́ ní arrangement tiwọn?
Nínú ẹ̀mí. Kódà kó tó di pa àwọn wọnú ọ̀rọ̀ kọ̀ọ̀run lọ tààràtà.
Yes sir.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ ṣe àdáyanrí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí àwọn tó ń mú ẹ̀mí yẹn tí wọ́n ń ṣubú, tó sì jẹ́ pé ọlọ́tí ẹ̀mí á wọnú ẹ̀ ní chọ́ọ̀chì.
Yes sir. Mo ti sọ̀rọ̀ kan, mo ti sọ̀rọ̀ kan ṣáájú sà. Àwọn tẹ̀mí Ọlọ́run ń lò nínú wọn kò ju 9 nínú 100. Ẹ wá béèrè pé
Àwọn ẹ̀mí wo ló wá ń ráàyè wọnú wọn nínú chọ́ọ̀chì?
92 tó kù, Àwọn tẹ̀mí èmèrè wọ̀nyí ń bà lé ni. Ṣé mọ̀ pé ẹ lọ wádìí ohun tí mo sọ ìdájọ́ ọ̀pọ̀lọpọ̀, many people will not believe, but àwọn tó fẹ́ràn òtítọ́, tó ń fẹ́ ìtànjẹ, kọ́ lọ wádìí. Before you condemn anything, go and make findings. 80% àwọn tó máa ń lẹ̀mí yẹn, tẹ́ bá trace family lineage wọn, wọ́n ní òrìṣà tó ń bọ nílé wọn. Ní Oǹdó bíbẹ̀, wọ́n máa ń pèrò ẹ̀ ní ìmọ̀lẹ̀. Mi ò mọ̀ bí wọ́n ń pè bẹ́ẹ̀ ní Yorùbá, ẹ má bínú, ẹ mọ̀ pọ́ mọ̀ Oǹdó lèmi. Wọ́n pè ní ìmọ̀lẹ̀. Tí wọ́n bá ń ṣọdún ìmọ̀lẹ̀ yẹn ní ìlú wa lóńdó bí, ó máa ń bà lé àwọn tó ń ṣọdún yẹn. Wọ́n á máa mú wọn bí ìgbà tí ẹlẹ́mìí ṣọ́ọ̀ṣì náà bá mú wọn.
Ẹ̀gún gùn wọ́n ni.
Ẹ̀gún gùn wọ́n. Wọ́n á ríran, wọ́n á sọ solution kan báyìí ní kẹ́ ẹ ṣe, kan báyìí ní kẹ́ ẹ ṣe. Bẹ́ẹ̀ àwọn tó wá lò tí wọ́n sọ̀rọ̀ lànà ti church yẹn. Can you be in sin and God will be your friend? It's not possible. Anywhere tọ́lọ́run bá ti rí ẹ̀ṣẹ̀, mo máa ń sábà sọ kinní kan, mo dẹ̀ ń sọ openly. I know I do regular other TV programs, I do radio programs, I do. Mo máa ń sábà sọ ọ́ ni pé nǹkan méjì ni mo fẹ́ fọwọ́ ẹ̀sẹ̀ pé mi ò ṣe ní gbogbo àgbáyé. Mi ò ní girlfriend. Ó pẹ́ tí mo ti tẹnu mẹ́yọ̀ kan yẹn. Ìyàwó ilé mi nìkan ni. Kò sẹ́ni bẹ̀rẹ̀ tó lè sọ pé òun mọ girlfriend mi ní anywhere. I don't do it. Tó number one gan, tí ẹ̀ bá ń ṣiṣẹ́, kì í jẹ́ kí iṣẹ́ ó dáhùn. Ẹlẹ́ẹ̀kejì, mi ò sí nínú ẹgbẹ́ awo kankan ní anywhere ní gbogbo àgbáyé. Mi ò ṣẹgbẹ́ awo bẹ́ẹ̀, mi ò torí ẹ̀ condemn ẹgbẹ́ awo. Àwọn tó ń ṣe é, wọ́n mọ ohun tó ń rí níbẹ̀ táwọn fi ń ṣe é. Ọlọ́run ló nídàájọ́. Àwọn òfin àti ń ṣe onídàájọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ rò pé wà ní church gan, àwọn tó ń ṣàwo gan better wọn, they are better off. Ọjọ́ kan mo débì kan, ẹnìkan sọ fún mi pé ọ̀tá àwọn yẹn, wọn ò lè gbà kí àwọn obìnrin wọbẹ̀. Mo wá rẹ́rìn. Mo dẹ̀ mọ̀ kan náà, àwọn alàgbà tó wà ní ọ̀tá yẹn, wọ́n á sọ pé, "Obìnrin gan dáa jẹ́ lé tó wà lórí ọ̀tá yìí." Èmi ò dẹ̀ bàbá yẹn sọ̀rọ̀ pamọ́ ojú ẹ̀. Mo ti sọ, mo ní, "Ẹgbọ́n sà, ṣóbìnrin ò dáa jù yín?" Ṣẹ́ńgẹ̀ tọ̀rọ̀ mi, mo bẹ̀ wọ́n, ṣóbìnrin ò dáa jù yín? Olóbìnrin dá. Mo ní, you see.
Ó dà.
Now, ẹ wá jẹ́ explain ibẹ̀ dáadáa délẹ̀. Ẹ̀mí àwọn tẹ̀mí Ọlọ́run lò pọ̀ bẹ́ẹ̀ tí àìpọ̀ yẹn, ìkọ̀ọ̀kan máa surface. Tí ẹ̀mí Ọlọ́run bá ń gbénu tẹ́ bá rẹ́ni tẹ̀mí Ọlọ́run wà lára ẹ̀, ẹ máa pé ẹ̀mí Ọlọ́run ni. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo wà lórí òkè kan, wá bọ́ sórí òkè àwọn kérúbù àṣírà fún mo. Èmi mo wọ́n pè invite mi kí n ṣe program bẹ́ẹ̀ ni. Mo ṣe program, gbogbo èrò pọ̀, a ṣe gbogbo ẹ̀ tán. Mi lè tán ẹ̀mí àwọn ẹlẹ́mìí ti wọnú kíní kan. Gbà tí mo ti fẹ̀mí dọ́gba pẹ̀lú gbogbo àwọn tó wà lórí ibẹ̀, tí mo rí pé kò sẹ́lẹ̀ tó jẹ̀ níbẹ̀, mo dẹ̀ ra ń lọ. Mi àtàwọn yá ẹjẹ́ àmọ́ lọ. Mo ṣe ń sọ̀kalẹ̀ lọ́n pé wọ́n sọ pé ẹlẹ́mìí pé mo ní tó bá sọ, ẹ máa gbọ́, ẹ máa kọ sílẹ̀, ẹ máa ṣe fọ́rọ́ lọ́dọ̀ ara yìí, because the spirit of God ló ń bá ẹ̀mí, ló ń bá wa jẹ́rìí pé ẹ̀mí Ọlọ́run lẹ́ni abẹ́mi Ọlọ́run kọ́. Bẹ́ẹ̀ tí àwọn ẹ̀mí àwọn ẹni tó bóyá nídìílé wọn, Orò ẹ̀ ègùn yẹn máa ń Ó máa ń wá wọn kiri nípasẹ̀ ẹ̀jẹ̀.
Ó gùn.
Wọn ò bá wà lábújá, wọn ò bá wà nílùú òyìnbó, àwọn náà á mọ̀. Dẹ́ ẹ jẹ́ kí n mọ kíní kan, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Bí ẹ̀mí Ọlọ́run bá lòyàn, ẹni yẹn ó mọ̀ pé ẹ̀mí lòun. Gbogbo ohun tó rí inú ẹ̀mí, tó bá padà sínú ara, yóò mọ̀ ọ́. Bí ẹ̀mí ègùn yẹn bá gùn wọ́n, gbogbo ohun tí wọ́n bá sọ nígbà tán wà nú ẹ̀, wọn kì í mọ̀ ọ́. Ìyàtọ̀ kan tó clear nìyẹn.
Wọn ò ní mọ̀ mọ́ tó bá yá.
Wọn ò ní mọ̀ mọ́. Wọ́n á máa sọ pé ń gbọ́, wọ́n sọ pé ẹ̀mí lò mí, wọ́n sọ pé èmi mo jíṣẹ́ báyìí báyìí. Ẹlòmíì gan á jíṣẹ́ fúnra ẹ̀, á tún máa sọ pé wọ́n sọ pé èmi ni mo jíṣẹ́ yẹn fúnra mi. Lóòótọ́ kò mọ̀, torí n tó ń lò ó kì í ṣe Ọlọ́run. Ṣùgbọ́n ẹ wo arákùnrin tí mo kọ, John kékeré, nínú ìwé Ìfihàn chapter 4 from verse 1 yìí. Ó ń lójú kan náà mo wà nú ẹ̀mí. Ó ti kó nú ẹ̀mí kó tó máa kọ kínní yìí. Àwọn ohun tó rí nínú ẹ̀mí ló padà ń kọ sílẹ̀, kì í ṣègbà tó wà nínú ẹ̀mí kí náà pé wọ́n bá kọ́. Lójú kan náà Jòhánù sì wà nínú ẹ̀mí, ó yàtọ̀ sí lójú kan náà mo wà nínú ẹ̀mí.
Láfítà tí àwọn lẹ́yìn tí àwọn nǹkan yẹn ṣẹlẹ̀ tán ló tó kọ sílẹ̀.
tó ti rí tán ó wá Kọ sílẹ̀ ohun tó rí. Ẹ̀mí Ọlọ́run nìyẹn.
Torí mo ṣàkíyèsí.
Ó rí ibì kan tó ti rí tí Kristi jáde sínú iṣẹ́ ìfihàn náà ni, tó ní mo sì fòólẹ̀ láti kí ẹ áńgẹ́lì tí mo rí sọ pé má ṣe bẹ́ẹ̀, ìránṣẹ́ ẹlẹgbẹ́ rẹ bí tèmi lè ṣe. So tó túmọ̀ sí pé áńgẹ́lì ló jáde sí mbẹ̀, inú ẹ̀mí ló dẹ̀ ti rí, ó sì mọ̀. Ṣùgbọ́n àwọn ẹni tí ègún òrìṣà yẹn ń gùn, wọn kì í rántí. Possibility náà wà, whatever they say lè jó tọ́ mi ò ní kẹ́ doubt ń tán sọ. Tọ́ bá dẹ̀ ní tó wá burú jù ń bẹ̀ ni pé tọ́ bá ní kẹ́ ṣe báyìí, kẹ́ ṣe báyìí, tẹ́ ẹ̀ bá ṣe, wàhálà ó ṣẹlẹ̀.
Torí àwọn kan náà sọ.
Torí àwọn kan náà sọ.
N tí mo tiẹ̀ ṣàkíyèsí ni pé àwọn Europe ni wọ́n kó ẹ̀sìn Kìrìsìtẹ́nì wá sí Nàìjíríà.
Yes, sir.
A kì í rí i pé kẹ́mi yẹn máa gbé àwọn tí wọ́n tiẹ̀ mú ẹ̀sìn Kìrìsìtẹ́nì wá bí ó ṣe máa ń gbé àwọn tó wà níbí.
Níbí.
Ṣùgbọ́n ó ti yé mi bẹ́ẹ̀ yẹn pé ẹlòmíì ẹ̀gún ilé bàbá rẹ̀ ní ń gùn nínú ṣọ́ọ̀ṣì.
Alàgbà Fásùgbà.
Yes, sir.
Ẹ dẹ̀ fẹ́ ká jà nírọ̀lẹ́.
Ìjàbọ̀.
Mo sọ kinní kan fún yín, wọ́n fi júùjù jù wá lójú ni, ìbílẹ̀ sì ti lọ sọ́hùn. Ṣé mo sọ fún yín nípa ti Garden of Eden? Wọ́n pa ti bí rẹ́ ni, èyí tó wá wà lápá ọ̀dọ̀ wọn làwọn jẹ́ kó wà alive.
Ẹ sọ bẹ́ẹ̀.
Tẹ́ bá sì wo gbogbo àwọn most of the greatest prophets in the world tó ń dìde jù, Africa náà ti dìde, and many of them rose from Nigeria here. Ẹ sọ nípa Bíléwù Ọ̀ṣọ́fà, ọmọ Porto Novo ni Porto Novo. Then Nigeria and Porto Novo were still one during independence ni wọ́n ni wọ́n gbé wa, tẹ́ bá rántí.
Wọ́n àti Bẹ́ẹ̀ni.
Ní ìyá ẹ̀dẹ̀rẹ́, ọmọ Abẹ́òkúta nìyá ẹ̀, ṣe rántí?
Bẹ́ẹ̀ni.
So ìlú bàbá ẹ̀, ìlú ìyá ẹ̀ ló wà tí ẹ̀sìn ṣe bó ṣe Celestial náà tí ò gbilẹ̀ tó ṣe débí, because ibi báyìí ni ìlú Ọlọ́run, Nàìjíríà. Ó kàn máa ń dún mọ́ àṣà pẹ̀lú ẹ̀sìn. Wọ́n fi ẹ̀sìn bò wá lójú, à ń fi ẹ̀sìn a fi ń gbé àṣà tiwọn lára gbúgẹ. Ó dẹ̀ ń dùn mí pé wọ́n pa àṣà tiwa rẹ́ nílẹ̀ Yorùbá.
Àwa la parẹ́ ni, àwa la parẹ́ fúnra wọn, àwọn kọ́.
No, wọ́n gbọ́n jù wá ni. Táwọn tó gbọ́n báyìí bá ń gbọ́rọ̀ mi, nílùú Oǹdó ń bí ara àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tó jẹ́ wípé tó bá jẹ́ lọ́dọ̀ wọn ni, àṣà yẹn ò ní parẹ́ dọ̀là mẹ́wàá.
Bí àwọn ìṣẹ̀lẹ̀ wo?
Bàbá kan wà mí, wọ́n pè ní Ọ̀jọ̀mú Ńlá. Jagunjagun ni. Ó dẹ̀ jagun láti Oǹdó lọ sí àwọn ilẹ̀ Ìjẹ̀bú Òde, àwọn kíní wọ̀nyẹn. Wọ́n ló débi bíríìjì ńlá kan, ṣe pé kò tí ì sí pé bóyá wọ́n ráyè ṣe bíríìjì ńgbà yẹn, ó bí odò ńlá kan báyìí. Àwọn ní òjò tó rọ̀ nígbà yẹn, ó ti gbé bíríìjì orí ẹ̀ lọ. Òun àtàwọn jagunjagun ẹ̀, wọn ò dẹ̀ lè cross. Wọ́n ló dẹ̀ na ahọ́n ẹ̀ báyẹn sórí omi yẹn. Àwọn jagunjagun ẹ̀ dẹ̀ ń gbọ́ orí ahọ́n ẹ̀ cross. Nígbà tí gbogbo wọn cross tán, fúnra ẹ̀ dẹ̀ lọ bá wọn lódì kejì. Wọ́n dédé wò lẹ́gbẹ̀ẹ́ wọn ni.
Kì í dẹ́ ṣe ìtàn àròsọ.
Kì í ṣe tààròsọ. Ẹ béèrè, ṣebí ìlú Oǹdó lẹ́wà yìí.
Ọ̀jọ̀mú Ńlá.
Thank God you are very close to the Osemawe of Ondo Kingdom. Ẹ béèrè lọ́wọ́ àwọn bàbá Ọjọ́mú Ńlá. Nígbà tí àrùn tó ń pa wọ́n ní gbogbo ìlú ẹ̀, nílé ẹ̀, ládùúgbò, ní gbogbo táwọn èèyàn ń kígbe, ó dẹ̀ gbé kinní ẹpọ̀n ẹ̀. Wọ́n dáná báyìí, iná igi tó ń jòwó, ó dẹ̀ gbé ẹpọ̀n ẹ̀, ó dẹ̀ gbé sínú iná yẹn.
Ó fàyọ.
Ó gbé kinní ẹpọ̀n ẹ̀ báyìí, ó gbé lórí iná yẹn.
Ó gbé lé
Òun náà fi ń kì wọ́n lónìí lónìí pé òwa iná kùràkùrà gbé ẹpọ̀n wú.
Ikú dẹ̀ tanu, àrùn tanu. Iṣẹ́ ìyanu yẹn, tó bá jẹ́ ọ̀dọ̀ wọn lọ́hùn, ṣé kò ní wọ Bíbélì?
Yóò wọnú Báíbù, Quran ó kọ jáde.
Wọ́n jagun dé stage kan, wọ́n pa gbogbo àwọn ọmọ ogun ẹ̀. Kò ara ẹni bá jagun mọ́, ó dẹ̀ lọ sídìí ọ̀pẹ, ó dẹ̀ ń gé ewé ọ̀pẹ yẹn.
Ewé ìmọ̀ ọ̀pẹ.
Ó gbẹ́ ìmọ̀ ọ̀pẹ, ó wá gbẹ́ kòtò kan báyìí, ó dẹ̀ mú ewé ìmọ̀ ọ̀pẹ yẹn, ó ń kó sínú ẹ̀, ó ń kó sínú ẹ̀, ó ń kó sínú ẹ̀, ó wá taṣọ fún borí ẹ̀. Nígbà tó sọ gbólóhùn tó máa sọ gẹ́gẹ́ bí akọni, nígbà tó máa fa aṣọ yẹn jáde báyìí, àwọn géńdé èèyàn ló ń jáde láti inú kíní yẹn.
Àwọn jagunjagun tuntun.
Jagunjagun tuntun jáde.
Káì.
Tọ́ bá ti wá, tọ́ bá ti tún lọ lójú ogun, tọ́ bá ti lè pa ìkànnù wọn, á dì mọ̀ sílẹ̀. Tọ́ bá ti tún pa mí, á dì mọ̀ sílẹ̀. Báwọn yẹn ṣe wé ẹ́, wọ́n ṣe mérè nìyẹn. These are the things. Àwọn jagunjagun nìyẹn. Àwọn fìjàbí, ẹ máa mọ àwọn wọ̀nyẹn. Fìjàbí, àwọn tí
Àwọn agbógun gbòòrò àwọn.
Gbogbo Ògèdèngbé, agbógungbòrò ti Iléṣà.
Ti Iléṣà.
Fìjàbí, ṣé ti Abẹ́òkúta àbóyá Ìbàdàn dẹ̀ ni?
Lísàbí lẹ́fẹ̀ẹ́ sọ àbí?
Lísàbí, ẹ ṣe Lísàbí, àwọn wọ̀nyẹn, tó bá jẹ́ ọ̀dọ̀ wọn, ṣe rò pé wọ́n ṣe máa pákéjì ẹ̀ fún wa? Now today, mélòó nù wọn là ń rántí? Ọlọ́run kọ́ ló lo àwọn wọ̀nyẹn, èṣù ló lò wọ́n. Àwọn wọ̀nyẹn nìkan lọ́lọ́run lò. Mósè na òpá sóko, òpá ó pínyà. Bàbá náà tó na kíní ẹ̀ sí orí òkun tó kọjá yẹn, òun náà ò kọjá àbí?
A kì í gba tiwa gbọ́.
A kì í gbà tí wàá gbọ́.
Tí wọn nìkan la máa ń gbàgbọ́.
Tí wọ́n
A máa ń gbàgbé pé Jésù ò tí ì dáyé gan láwọn àsìkò táwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyẹn ṣẹlẹ̀.
Wọ́n ní wọ́n rántí St Thomas Day, St kìnìkan Day, a ò rántí St Fìjàbí Day.
Lísàbí.
St Livija Lísàbí Ògèdèǹgbé Agbógungbòrò Day.
Agbógungbòrò.
Gbàwo la máa jí ní Áfíríkà? Gbàwo la máa jí? Àṣà ó yàtọ̀ sí ìbọ̀rìṣà. Bíbélì ọwọ́ mi, ohun tó wá takò, I can say it before anybody in the whole world, ohun tó wá takò ní ìbọ̀rìṣà.
Fífi ọlá àtọlọ́run fún ohun tí ò tó
fún nǹkan mìíràn. Ìbọ òrìṣà, àwọn oládẹ ń pè ní òrìṣà. Ènìyàn ní ń jẹ́ òrìṣà. Ènìyàn ní ń jẹ́ òrìṣà. Ọlọ́run dẹ̀ ló dá ènìyàn. A ò dẹ̀ gbọ́dọ̀ fi ọlá ẹni tó dá ènìyàn fún ẹni tó dá. Kí ni ìtumọ̀ òrìṣà nílẹ̀ Yorùbá? Àwọn tí òrìṣà dá.
Àwọn ẹni òrìṣà dá, bẹ́ẹ̀ ni.
Ọọ̀ni of Ifẹ̀, òòṣà ni, òrìṣà dá ni. Sunday Ìgbòho, òòṣà ni. Bọ́lá Ìgè, òòṣà ni. Awólọ́wọ̀, òòṣà ni.
Ọ̀ṣun, òòṣà ni.
Òòṣà ni wọ́n. Bẹ́ẹ̀ kí wá ṣe pé ká máa bọ wọ́n bá ṣe ń bọ Ọlọ́run. Ọlá àti ọrọ̀, ọlà tó tọ́ sí Ọlọ́run, ká má fi fún wọn, but we can still remember them.
A lè máa ṣe ìrántí wọn.
Ìrántí wọn, a lè máa ṣe ìrántí wọn. They are our heroes.
Torí baba ńlá baba wa ni wọ́n.
Why do we abandon our own tó yẹ pé tàwọn òyìnbó là ń jẹ? Mo appreciate iṣẹ́ tí Jésù ń ṣe fún mi. He died because of my sin. I believe in it. But Elijah náà ò kú torí ẹ̀ṣẹ̀, they still remember him. Paul ò kú torí ẹ̀ṣẹ̀, they still remember him. Àwọn kan wà bí náà tó yẹ ká máa rántí. Kí la wá ń pè ní àṣà yàtọ̀ sí Ìbọ̀rìṣà.
ìbọ̀rìṣà.
Then kí wá ní àṣà? Àṣà la fi ń dá ènìyàn mọ̀. Aṣọ tẹ́ wọ̀ ẹ báyìí, níwèé ẹ̀tẹ́ bá dé, wọ́n ti mọ̀ pé ọmọ Yorùbá nìyín.
Bẹ́ẹ̀ ni, ọmọ kóòtù òjíire bí.
Odùduwà.
Bẹ́ẹ̀ ni.
Àṣà ní, àṣà ní. Bó bá ìwò yín kẹ́ fi rán shirt, bó wù yín ẹ fi rán súùtù, aṣọ wa nìyí. Àṣà nìyẹn. Nígbà tí ẹ̀sìn wá pa àṣà run ní ìbàjẹ́ wọrí pẹpẹ. Ẹ̀sìn ló dẹ̀ kú tá à ń ṣe báyìí, tá là ń ṣẹ̀sìn. Ẹ̀sìn ló kù. Kí ni ìdí tí mo sọ pé ẹ̀sìn? Àṣà wa, tí ọkùnrin bá fẹ́ kíyàn, á dọ̀bálẹ̀. Bóbìnrin bá fẹ́ kíyàn, á kúnlẹ̀ ẹsẹ̀ méjì. Àṣà tiwa ni, àṣà ni. Ká wọṣọ, ẹ lè rí aṣọ ìjìnlẹ̀ Yorùbá tó transparent tó gbé ara síta, òun láàfin lè rí ara yín báyìí, torí aṣọ yóò balẹ̀ wọ̀.
Irọ́.
Kí ló wá dé?
Àṣà aláṣà táwa mú wọnú ẹ̀ báyìí, ó wá ẹ̀sìn wa ń support ẹ̀. There has been a time tí mo sọ̀rọ̀ nípa ṣòkòtò. Ṣòkòtò kì í ṣe sin fún Christian.
Bóbìnrin bá wọ ṣòkòtò, Ìṣẹ̀ṣẹ̀.
kì í ṣe ìṣẹ̀ṣẹ̀.
Irú ṣòkòtò wo ló wọ̀ lẹ́ṣẹ̀?
Kì í ṣe irú ṣòkòtò wo ló wọ̀, kí ni purpose tó fi wọ̀ ọ́ lẹ̀ṣẹ̀? Ṣòkòtò, you will condemn it ẹ pé àwọn kan wọ ṣòkòtò. Àṣà àwọn tó ń wọ̀ ọ́ ni, àṣà tiwọn ni, àwọn ò fẹ́ kó parun. Nínú ẹ tó wọ ṣòkòtò, tó obìnrin tó wọ ṣòkòtò tó fi bẹ́ẹ̀tì sí, tó san lẹ́ẹ̀kan ṣoṣo, àti obìnrin tó ró ìró tó máa tu nígbàgbà, tá a máa wo ohun tó wà lábẹ́, àtẹ́lẹ̀ tó ti san lẹ́ẹ̀kan tí ò dẹ̀ tu, ta ni onínàbì? Are you with me? Bẹ́ẹ̀ táwọn ọ̀nà ìpẹ́ tó bá ti wọ onínàbì ni. Kì í ṣe purpose tó fi wọ ṣòkòtò ni. Then in my church, I used to preach something. Ó ní mo fi jẹ́ ọ̀tá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run nílùú mẹ́sẹ̀sì nílùú yìí. Wọ́n ní mò ń preach heresy, but many of them have been coming back one by one. Wọ́n ti ń realize nǹkan tí mo sọ. O ò lè choose dress code fún ìyàwó oníyàwó, is not possible. Even the Bible did not teach you to do that. The Bible teaches us to respect the husband of a woman over her. Today you see women in Africa, they respect their pastor more than their husband at home. Tọkọ wọn bá ní o ò gbọ́dọ̀ lọ, ó dìgbà tí pásítọ̀ wọn bá sọ pé o ò gbọ́dọ̀ lọ kán tó má lọ. Bí tó gbẹ̀sìn lórílẹ̀. Does the Bible teach us to do it that way?
Rárá o.
Àwọn tí mo fẹ́ ká mọ̀ nìyẹn. You dress according to the wish of your husband, not according to the pattern of your church. I've always been preaching this.
Ṣùgbọ́n tí ọkọ ìyàwó bá ní aṣọ tó faralẹ̀ gan ló ń fẹ́ kí ìyàwó máa wọ̀, tí yóò gbé ọyàn àti gbogbo ẹ̀ jáde,
Be it. Be it. Be it.
tí ò ti ṣẹ̀sọ́ lọ́hùn?
Ẹ jẹ́ ó dùn mí, mi ò fẹ́ dárúkọ ẹni tí mo fẹ́ dárúkọ.
Tí ò ti ṣẹ̀sọ́ lọ́hùn?
Ó dùn mí, mi ò fẹ́ dárúkọ ẹni tí mo fẹ́ dárúkọ ẹ̀.
Torí àwọn àṣẹ kan wà tó lè mú yàn ṣù.
Ẹ máa gbọ́rọ̀ mi sà. It's a popular man. Tí n bá dárúkọ ẹ̀, gbogbo ayé ló mọ̀. Èmi lọ́lọ́run lò tí mo máa ń ṣe prayer fún ọba. They don't worship in my church. I don't lie. Wá pè é níbi tí mo wà pé rí mi lóńdó, ó máa dòǹdó. Tó bá wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyà, dòǹdó within 3-4 hours. It's a popular multi-billionaire. Ó ní àwọn filling stations tó pọ̀ gan-an. There was a time ìyàwó ẹ̀ wá bá mi, "Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá mi bọ́kọ mi sọ̀rọ̀, ọkọ mi ń yàn lé, ọkọ mi ń ṣe kíní kan, ọkọ ẹ̀ ń yàn lé ẹ̀." Mo á ń fò, mo á pè é, "Hello, chairman." Máa ń pè é, "Hello, chairman, mo lẹ́wà." Ó lóun wà nìbàdàn, dé Oǹdó latest by àárọ̀ la. Àwọn ẹ̀sán àwọn ẹ̀ ní meeting kan lọ́la, ṣé kò pẹ́ jù lọ́tọ̀? Mo ló pẹ́ jù, ó gbọ́dọ̀ dé Oǹdó lọ́la. Ó ní mo ti gbọ́ sà. Nígbà tó máa dòǹdó, mo pè sínú ọ́fíìsì mi. Mo ní mi ò ríran. I don't tell you know me now, I will not tell you lie. Tí n bá ríran, màá níran. Tí n bá dẹ̀ ríran, ìfúnkan tí n bá fẹ́ gbowó lọ́wọ́ ọmọ chọ́ọ̀chì mi, tó bá jẹ́ mi mo nídìí owó, máa ní ẹjọ́ mi. Ọlọ́run kọ́ ló sọ bẹ́ẹ̀ o, mo nídìí owó, ẹ dáwó jọ fún mi, mo nídìí owó. Tí n bá ti dì, tí n bá tọ́ sí lọ́wọ́ yín, ẹ dáná tí n bá wọ̀ tiẹ̀, ẹ tẹ́ lè dáwó yẹn fún mi. Ò ní rí dájú àti n bá sọ pé Olúwa wí, wọn ò fi ṣeré, wọn mọ̀ pé lóòótọ́ lolúwa wí. Mo wá pé, mo ní mi ò ríran o, ìyàwó ẹ̀ wá síbí, ó sọ fún mi wípé òun yàlẹ̀. Mo sì mọ̀ pé ó sọ tọrọ fún mi. Kí wàá olóyè ṣẹlẹ̀? Ó wá rẹ́rìn-ín. Ah, onídàádì, oníyàwó òun ò parọ́, ó lóun yàlẹ̀. Ó ní girlfriend mẹ́ta lòun dẹ̀ ní. Ó lóun nìkan lẹ́kọ̀ọ́, ó lóun nìkan Ìbàdàn, ó nìkan lákùrẹ́. Ó ń pè kiri rí. Ó níbi tóun bá dé, nínú àwọn tó ń ṣiṣẹ́ ní filling stations kọ̀ọ̀kan lòun mú. Kí ló wá fà á? Ó ní mo ṣe. Ó nígbà tó máa fẹ́yàwó òun, ó lóun fẹ́ lọ́jọ́. Ó nígbà bí tó ti pàdé, oníṣẹ́ ló wọ ṣòkòtò tó ti ẹ̀yìn yẹn, tó tì síta seriously, tó tún wọṣọ kan tó punch àyà yẹn síta seriously. Ah, wọ́n sọ pé ẹ́ ntí woman yẹn gbé sẹ́yìn àti tó gbé sáyà yẹn kò ní lọ.
ẹrù rèé.
Ó ní nǹkan tó attract mi nìyẹn. Ó ní ìgbà tó tún wá délé òun, ó tún wá fi ìwà kún. Ó jẹ́ ọmọlúwàbí tó kọ́ lé òun, sọ pé àtọ́hún bá lùsì eléyìí láyé, Òun ti lù sọ́rùn. Ó wá fi gbogbo ayé ẹ̀ gbọ́ ti woman yẹn. Ó ní all of a sudden ló lọ darapọ̀ mọ́ ìjọ kan tí mi ò fẹ́ dárúkọ ẹ̀. Ló dẹni tí ò lóyún ẹrin yìí mọ́, ló dẹni aṣọ tó bá wọ̀ ṣe ló máa dára lẹ̀ bí ọ̀pẹ tíná mú. Ẹ ti gẹ́tẹ̀ báyìí, ló ń wá wò gbà nǹkan tó ń wò tó fi ń tètè wálé ní fọ́ òun ò rí mọ́ rárá woman yìí. Ó ní ìgbà míì akàkàpọ̀ nínú ilé ìgbà tẹ́lẹ̀ ẹ̀ tó máa wọṣọ tẹ́bọ̀ wọn àtọ̀wọn ọmọ nìkan ló wà ń bẹ̀ tá wọṣọ tá torí wọn á máa spark. Ó ní every December ló máa ń ra mọ́tò tuntun tuntun fún wíṣẹ́ tèmi mọ̀ òótọ́. Every December, Christmas gift á fún kí mọ́tò tuntun, kì í ṣe tó kún bọ̀ o. Kẹ́ ẹ̀ máa bọ́lá ṣe bless wọn Kẹ́ ẹ̀ máa bọ́lá ṣe bless wọn tó.
tí wọ́n já ọ̀rá ẹ̀.
Ó ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ pé látọdún kejì tó ń fún mọ́tò, ó ló ti irritate nǹkan. Ó lóun ó níbẹ̀ torí ìwà nìkan ló ìkù tó dá dúró sínú ilé òun. Ó ní àwọn nǹkan tó máa ń mú orí ọkùnrin spark tó nú ẹ̀ máa ń dùn pé yes, òun níyàwó. Ó lóun tún lọ fúnra òun gbé lọ, òun lọ ra àwọn aṣọ tá a fún tá a ti gbogbo ẹ̀ síta. Ó níyàwó òun ò wọṣọ yìí. Ó lọ sọ pé à, ẹ̀mí èṣù ló ń gbénú ẹ̀. Ó ní ẹ̀mí èṣù ẹ̀kẹ́ rẹ̀ ti kó nu aṣọ báwo ló ti wọnú òun. Ó láwọn ọmọ kẹ́dẹ̀ wà níbi iṣẹ́ òun tó yẹ pé wọ́n ń jù ú dànù ni, tó yẹ pé lẹ́nu kẹta wọn bá lè kẹnu sí wọn, wọ́n máa kọ́kọ́ lọ ṣọ́ọ̀ṣì lọ gbégbá ọpẹ́ ni pé à, ọba báyìí kẹnu sáwọn. Ilé yẹn dàrú àbí ò dàrú?
Ó ń dàrú lọ.
Ṣé ìjọ ló da lérú àbí obìnrin yẹn ló da lérú?
Méjèèjì.
The church is not meant to scatter any home. And let me tell you, marriage is not to be endured. Marriage is to be enjoyed. So you have to enjoy marriage and not to endure marriage. Immediately tí ó bá ti di pé ẹ̀ endure marriage, marriage yẹn ti ní problem. Be you pastor, ẹlẹ́ran ara ni gbogbo wa, be you bishop, be you kìnìkan, the day you begin to endure your woman, problem ti wà. You have to enjoy her. Kí ló dé máa fa enjoyment? She must do what will satisfy you and you must also do what will satisfy her. Tó bá ti make provision fún obìnrin, ìṣòro méje lobìnrin ní.
Ẹ ṣáà wò.
Ìkíní, owó. Ìkejì, owó. Ìkẹta, owó. Ìkẹrin, owó. Ìkarùn, owó. Ìkẹfà, owó. Kí ni keje? Owó tún ni.
Tàbí ká yọ wí kó ká fi ké kún àárín ìkeje yẹn.
Owó ni sà. Lẹ́yìn owó, obìnrin á sọ wípé owó ni. Kò wá sí ọkùnrin tó fẹ́ ìyàwó ẹ̀ tó stage yẹn tí ò sí tí ò lè rà fún, tí ò sí tí ò lè ṣe fún. 100% obìnrin yẹn máa wà lóyà sí. Ó wá ní nǹkan tọkùnrin náà ń wá lára obìnrin. Kò sọkùnrin tí ò wò kó wo ìyàwó ẹ̀ láàrin èrò báyìí kó sọ pé ìyàwó mi nìyẹn.
Kó proud.
Kó proud, kó wo ìdúró ẹ̀, kó wo ìmúra ẹ̀, ìbá máa jọ òun ló raṣọ yẹn sí lọ́rùn. Gbogbo ọkùnrin ni. Ìjọ tóbìnrin bá ti wá ń dara lẹ̀ bí ọ̀pẹ tí náà mú, ó ti ń lé ọkọ yẹn lọ. Nǹkan kejì tóbìnrin tọkùnrin wá lára obìnrin ni ìfọ̀kànbalẹ̀, peace. When you give a man peace, ó máa dàbí pé o gbowó fún, o gbé gbogbo ayé fún ni. Òun náà àwọn àròpọ̀ oṣoògùn sí ni. Kí dáadé ń fọ́fin fọkùnrin ní peace? Òtítọ́ ni. When you are truthful, when there is righteousness in your doing, tí o sì pé bóyá olóhùn lọ yá àbáwọn bá ẹbí kan, ọkọ aya ọkọ yẹn á sinmi lé. Ẹgbọ́n kan tí Proverbs chapter 31 verse 10 sọ ni.
Kí ló wí?
Ó ní àyà, ó ní ìwọ rí obìnrin tó jẹ́ oníwà rere, ó ní ọkàn ọkọ rẹ̀ á gbẹ́kẹ̀lé láì bẹ̀rù, torí pé ó ní ìwà òtítọ́. She is straightforward, she is trustworthy. Now, a ti mú ọ̀rọ̀ wọnú ọ̀rọ̀ báyìí àbí? Ẹ wá wo bí ọ̀rọ̀ wọ̀nyí ṣe wá rí. Àṣà, ohun tọkọ ẹ bá ń fẹ́, òun ni kò fi dress o. You will lose the man.
Tí Yorùbá fi sọ pé n tí baálé ilé bá jẹ, kò gbọdọ̀
ìyàwó ilé kìí ṣe ọbẹ̀ tí ó bá lé ilé oúnjẹ. You dress according to your man.
Ẹ já wá padà sórí ọ̀rọ̀ ọkọ.
Now, a Christian, kí ni purpose tó fi wọ ṣòkòtò tó wọ̀? Are you a military woman? Are you a corper tó yẹ pé bóyá ọmọ ogun rope? You expect someone that will climb rope tó wọ skirt, all because of religion?
A máa wà bẹ́ẹ̀ tó bá
Are you getting me? I don't know. Olórin kan wà ní Nàìjíríà bí, I don't want to mention, bẹ́ẹ̀ tí n bá sọ, àwọn tó bá lóye àmọ́. Ní ìgbà kan, Ló ń bẹ̀ sí ń kọrin tó ń condemn, tó bá wọ ṣòkòtò ọ̀rọ̀ àpáàdì ní kíníkan kíníkan, ẹ múra ìjọba ọ̀run. Ọjọ́ tó náà kọ́kọ́ ní opportunity tó lọ sílùú òyìnbó, tó lò bí oṣù 2, nígbà tí ìyá ẹ̀ náà dé, ìyá mà ti ń make up, ìyá náà mà ti ń wọ ṣòkòtò. Mo wá rántí, mo ní, "Ah, ah." Béèyàn ò bá ti kó òfin sí ní tiẹ̀, ohun tó bá rí ló máa rò pé the best. Ẹni tí ò bá dóko bàbá ṣé mọ̀, exposure ó máa ń jẹ́ ká mọ̀ pé àwọn kankan kì í ṣẹ̀ṣẹ̀. Wọ́n sọ̀rọ̀ nípa ẹnìkan, ẹnìkan mu sìgá. Mo ní kò dáa o, it's not good for your health. Then àwọn màlẹ́kà kan, àwọn èèyàn kan wà tí màlẹ́kà wọn ò fóòrùn sìgá, a máa sá fún ẹ. Tí màlẹ́kà yẹn bá dẹ̀ ti ń sá fún ẹ, ire ló ń sá fún ẹ. That's another thing. Mo níbẹ̀ yìí pé ẹjọ́ sìgá, ẹjọ́ onísìgá lọ́lọ́mọ akọ́ dá níjọba ọ̀run. Mo ní ẹ gbàgbé ẹ, ẹjọ́ case tó wà wájú Ọlọ́run ju tó ní sìgá. Boko Haram wà ń bẹ̀, kidnapper wà ń bẹ̀, gbogbo ẹ wà ń bẹ̀. Ẹ wá ní ẹjọ́ onísìgá lọ́lọ́kọ́ fẹ́ dá, á lè díẹ̀ náà. And it's not an encouragement fáwọn tó ń gbẹ́ pé kọ́ lọ máa mu sìgá. I don't smoke, I don't smoke, torí it's not good for my health.
Ẹni tó bá ti ń mú, ó ń para ẹ̀ ni. Gbogbo ní àbá sì ti ń jẹ tó ṣàkóbá fara, Ẹ̀ṣẹ̀ ni.
Kéèyàn yọ̀dà. Kéèyàn yọ̀dà, bẹ́ẹ̀ ni. Now, ẹ wá jẹ́ kí n conclude yẹn. Àṣà ló ṣàjúwe bá ó ṣe kí ènìyàn. Àṣà ló ṣàjúwe irú aṣọ tá ó wọ̀. Àṣà ló ṣàlàyé ohun tí a ó jẹ. Ẹ̀mí àwọn bàbá wa ń gùn nígbà yẹn, nígbà tá à ń jẹun gẹ́gẹ́ bí àṣà wa. Àwọn medical doctors gan sọ wípé all this fast food, all this kí náà tó ń pè é?
Junks.
Junks wọ̀nyẹn, pé ó ń kó bá ara. Ṣé àṣà wa ló ní àwọn? Mi ò fẹ́ dárúkọ oúnjẹ kankan. Ṣé àṣà wa ló lóúnjẹ wọ̀nyẹn, all these junks? Ṣé àwọn àṣà wa ló ní? No. Àṣà wa ni ká jẹwé tútù. Àṣà wa ni ká jẹ gbòógì. Àṣà wa ni ká jẹ àwọn ewé kan wà tó yẹ pé tẹ bá rò ó pọ̀ mọ́ ọ̀gẹ̀dẹ̀ dúdú, tẹ fi epo sí, tẹ fi iyọ̀ kékeré sí, tẹ wá rún pọ̀, tẹ bá jẹ, in the next 2 months ẹ ní sick. Àwa fi gbogbo wọ̀nyí lẹ̀, àlọ́ ń jẹ junks, àlọ́ ń jẹ. Nínú oúnjẹ wa, àṣà wà nínú ẹ̀.
Ẹja ò mú òyò, ẹran ò mú òyò.
Àṣà ni, àṣà wà nínú ẹ̀, àṣà wà nínú ẹ̀, àṣà wà nínú ẹ̀. Ẹ má bínú sà, àwọn tó bá tún rí mi báyìí, wọ́n á ní mi ò gbé kọ́. Ṣe ti rí condition tí mi ò fi ń gbé kọ́ lára ẹ̀mí o? Àṣà ni. So àṣà, Ọlọ́run dídí fún wa láṣà in the whole world. I can proudly say it, Yorùbá ló ní àṣà tó dáa jù ní gbogbo àgbáyé. Nínú ọdún, tẹ́ bá wo ọdún Yorùbá, ẹ mọ̀ pé kò sọdún bòmíì mọ́. Tẹ́ bá wo ìwọṣọ tiwa, ẹ mọ̀ pé kò sí ìwọṣọ bò n tó mú òyìnbó tó ti ń wọ gìrìkẹ́, tó ń wọ agbádá, tó ń dé fìlà abetí ajá.
Wọ́n ń dé gọ̀bì.
Wọ́n dé gọ̀bì. Ẹ ti mọ̀ pé àṣà wa is one of the best across the world. Kí la wá ń pa àṣà wọn irun torí ẹ̀sìn fún? Ọṣẹ wa ó wà medicinal, yàtọ̀ sí pé wọ́n gbó nǹkan mọ́. Mo ti sọ́rí láìmọye. Ọṣẹ dúdú lọṣẹ wa, kẹ́ ẹ fi wẹ̀ ordinarily báyìí, ó máa ń calm blood pressure sí, á calm ẹ̀. Béèyàn bá rọrùn sùn lálẹ́, bu ọṣẹ dúdú yẹn kó wẹ̀, má po nǹkan kan mọ́, wàá sùn kù làbí ọmọ tuntun. Àwa torí ìgbàlódé àtẹ̀sìn, bí n bá mú ọṣẹ Ọ̀yọ́ ló kọ́mọ̀ tó máa ń pè.
Ọṣẹ Ọ̀yọ́.
Tí n bá mọ̀ṣẹ Ọ̀yọ́ dání báyìí, tí pásọ̀ kan bá rí mi, á ní babaláwo ni. Bí ta ti ń para wa nìyẹn o. We love to condemn our own things.
Àti kànkàn ìbílẹ̀.
Kankan ìbílẹ̀ báyìí, wọ́n ní olóòṣà. Ṣẹ́rí kankan ìbílẹ̀, ṣẹ́ mẹ́pọ̀ òun fúnra ẹnìkan nìkan ó wà medicinal.
Kí ni iṣẹ́?
Ayayayayaya.
Wọ́n mára yànyàn.
Kò fara yíyan o. Ẹ̀yin ẹ̀ka sókè ẹ̀ sínú omi, kẹwo kọ́lọ́hún tó máa oró tó máa tì ń bẹ̀ jáde. Gbogbo àwọn tó ń pè kíní kan, tó ń pè ní bacteria, tó ń pè ní kí náà ń pè wọ́n yẹ ẹ Germs, bacteria, àwọn infections wọ̀nyẹn, tẹ́ bá ń fi ọṣẹ kọ̀ọ̀kan bílẹ̀ yẹn wẹ̀, tó bá ti soak mọ́ omi yẹn, á máa pa wọ́n naturally, á máa pa wọ́n.
Ṣe germs.
Anybody tó bá sọ ẹni èmi mo sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ìgbàlódé ńkọ́, àti àṣà ti wá ń parun díẹ̀díẹ̀. À ń celebrate olè báyìí. Bí àkàbà ti lọ tó kówó dé, ìbáàjọ́ lè lójà.
Á fi joyè.
Kò sí tó kàn wá má báyìí, yóò tún joyè ńlù.
Kí nìdí tí olè ò fi bẹ́ẹ̀ pọ̀ láyé àtijọ́? Ṣó lè pọ̀ kán máa fi ẹ wo tó fi ṣe lẹ̀kùn láyé àtijọ́? Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí fi irin ṣe lẹ̀kùn báyìí tó pẹ́. Wọ́n á kàn wá àgàràdì kan, wọ́n á fi sí ẹnu ọ̀nà, wọ́n á fi igi kan sẹ́nu sẹ́yìn ilẹ̀kùn, wọ́n ti tilẹ̀kùn nìyẹn. Ẹ̀bẹ̀ yẹn ń travel, wọn ti window láyé àtijọ́.
Kò dẹ̀ sí fence.
Fence ń wò. Ṣùgbọ́n láyé ìsìn, nígbà tá a kó bára wa tán, wọ́n ó ṣe fence, yóò ga bí ọgbà ẹ̀wọ̀n, wọ́n tún gbájá sẹ́nu géètì, wọ́n tún ṣe lẹ́kàn gogorogo, wọ́n fi security sí, wọ́n tún gbé ìbọn lé lọ́wọ́, wọ́n tún ṣe wáyà sórí fence, wọ́n tún wá ṣe CCTV camera tó tún máa ṣọ́. Pẹ̀lú gbogbo wọ̀nyẹn, wọ́n tún fi iná sensor light, wọ́n tún fi sẹ́nà. Téèyàn bá ń kọjá, tó bá ti tẹ̀, wọ́n lè mọ̀ pé ta ló tún kọjá mẹ́yẹn, torí wàhálà tá a kóra wá sí. Kí ló dé? Mo ti sọ láìmọye ìgbà rí, kí ló kó bá wa láyé àtijọ́? Táwọn bàbá wa bá fẹ́ tọ̀gẹ̀dẹ̀ taṣu, wọn á gbé sóríta mẹ́ta, wọ́n á lọ máa ṣe nǹkan míì, wọ́n á fi ọgbọ́n àgbà, wọ́n á gbẹ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n fi sí yẹn, wọ́n á da yẹ̀pẹ̀ bò tí wọ́n fi lọ, tí wọ́n fi dé. Iṣu tó ń tà yẹn, ohun tí tó fẹ́ tà, wọ́n ti fòkúta mẹ́ta sí, wọ́n ti mọ̀ pé owó idẹ mẹ́ta lélẹ̀.
Kọ́bọ̀ mẹ́ta.
Bó jẹ́ òkúta márùn-ún, wọ́n ti mọ̀, kò sí pé wọ́n ná, kò dẹ̀ sí ó lè tí ṣé kò só lè ń gbà yẹn ni mò ń béèrè. Ó lè wà, wọ́n fọgbọ́n àgbà sí, ṣùgbọ́n tá a bá rẹ́ni tó lọ́gbọ́n àgbà yẹn báyìí, babaláwo ni, ipa ń para ẹ̀.
Ẹ wá já padà sórí ọ̀rọ̀ ẹ̀mí.
Yes sir.
Ẹ̀mí lílò, tá a bá débi ọ̀rọ̀ ẹ̀mí ọkọ ọ̀run àti èyí tẹ́ ní ẹ̀mí mèrè náà ní tọkọ ọ̀run, kò yé wa.
Ẹ̀mí mèrè náà ni.
Ẹ ṣàlàyé oríṣi àwọn ẹ̀mí tó wà yẹn.
Ẹ̀mí ló ń wọnú wọn. Àwọn tó jẹ́ fake náà ẹ̀ òun náà fi ríran. Tẹ́ bá wo ìwé Luke chapter 8 verse 2.
Àti pé Ṣé kẹ́ ẹ tún wá dáhùn ẹ̀ mọ́ ìwé Lúùkù tẹ́ fẹ́ kà wọ́n, ṣé ẹ̀mí ọkọ ọ̀run, ọkọ ọ̀run tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ṣó farahàn ní Bíbélì?
Ẹ jẹ́ ká wo Luke chapter 8 verse 2. Àti àwọn obìnrin kan tí a ti mú láradá kúrò lọ́wọ́ àwọn ẹ̀mí búburú àti nínú àìlera wọn, Maria tí a ń pè ní Magdalene, lára ẹni tí ẹ̀mí èṣù méje ti jáde kúrò lára rẹ̀. Náà ẹ tó wá gbà wọn tó kù: Joanna aya Kusa, tí ń ṣe ìríjú Hẹ́rọ́dù, pẹ̀lú Susanna àti àwọn púpọ̀ mìíràn.
Ẹ̀mí méje ló jáde lára Maria Magdalene.
Bẹ́ẹ̀. Ẹ̀mí èmèrè, ẹ̀mí kùrékùré. Ṣe pé mo sọ fún yín pọ́n pọ̀, àwọn ẹ̀mí wọ̀nyẹn nìyẹn.
Tó túmọ̀ pé irú Maria Magdalene yẹn náà, òun náà ó lọkọ ọ̀run tiẹ̀.
Ó ní ohun tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ nìyẹn. Now, báwo la ṣe ń lé wọn? Àìmọ̀ bọ́ ṣe ń lé wọn ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ máa bọ́ sọ́wọ́. Tí mo bá lọ́mọṣẹ́ kan tí mò ń ṣiṣẹ́ lójú ẹ̀ báyìí, á understand mi dáadáa. Ohun tí n bá lò fún A, mo lè má lò fún B, torí màá gba orúkọ yín, màá bá orúkọ ìyá yín, màá wádìí ta lọ́kọ ọ̀run ẹni yìí. Tí màá wádìí kí orúkọ wo ló ń jẹ́, orúkọ wo lọ́kọ ọ̀run yẹn ń jẹ́, a wá béèrè pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ẹ fẹ́ mọ list orúkọ, oríṣiríṣi orúkọ àwọn ọkọ ọ̀run, àbí bóyá àwọn ẹ̀mí yẹn sì nílẹ̀ kan?
Ẹ jẹ́ parí eléyìí tí mò ń sọ yìí.
Oh.
A wá béèrè kí ló gbà tó fi ẹni yìí lẹ̀, kí làwọn tóbìnrin yìí ò gbọ́dọ̀ ṣe. Ẹlòmíín lè sọ pé nǹkan báyìí ni ò gbọ́dọ̀ ṣe, ilé lè sọ pé nǹkan báyìí ni ò gbọ́dọ̀ ṣe, tàmádó lè sọ pé nǹkan báyìí. Ṣẹ́ni èmi náà tún máa sọ kíní kan fáwọn èèyàn, àwọn wòlíì àbáwọn àfa àbáwọn tó ń ṣiṣẹ́ ká pọwọ́dà wọ̀nyí, ẹ jẹ́ káwọn èèyàn máa tọ́jú wọn dáadáa kí wọ́n lè máa róòótọ́ gbà lọ́wọ́ wọn. Ẹlòmíín, gbogbo ohun tó máa lò ó lè má ju 10,000, 5,000. Well, tó bá ń gbà tó bá ra nǹkan 10,000 tó lè jẹ́ṣẹ́ yẹn ló ń ṣe, kí ni kó jẹ? Tó bá dẹ̀ sọ pé 10,000, 10,000 yẹn lẹ́nu mi ò fún wọn, wọ́n wá rò pé tó bá rí bẹ́ẹ̀, bá jẹ́ 10,000 ní ó parí kínní, ẹ fún mi ní 20,000, èmi náà lè fi 10,000 má lè fi gbọ́ bùkátà. But lọ́nà normal circumstances, ẹni yẹn ló máa sọ ohun tí a ó ṣe fún ẹni yẹn. Èèyàn mélòó ló dẹ̀ ló mọ̀nà débẹ̀? Ẹ̀gbọ́n tí mo sọ yìí, èèyàn mélòó ló mọ̀nà débẹ̀? Kí ni arábìnrin yìí ò gbọ́dọ̀ ṣe? Kí lè wọ̀ tó wà láàrin yín? Jọ tó bá ti ṣe nǹkan báyìí báyìí báyìí, èmi àti ẹ̀ ò tún jọ lájọṣepọ̀ mọ́ láyè, máa sá fún. Èmi á sọ pé kán lọ wá àkàrà àwọn ìgbé, èmi á ní kán lọ wá àdín, kán mìsẹ̀ papọ̀ mépo, kán mìsẹ̀ mọ́ kínní, kán wá wọ aṣọ funfun, Fún kán ró aṣọ funfun obìnrin yẹn, kán wá sá sí yẹn sí. Ọjọ́ tí àdín bá dẹ̀ ti fojú kan aṣọ funfun lẹ́wà àdín láṣọ aṣọ funfun ń bàjẹ́. Ọjọ́ tí epo bá ti fojú kan aṣọ funfun lẹ́wà epo ń bàjẹ́. Ṣẹ́ni pé lè kú ní ẹlòmíì tó lóun dẹ̀ ń ṣe, ẹlòmíì kan lóun fẹ́ ṣe deliverance. Ẹni tá a dẹ̀ fi deliverance rán, ẹ má jẹ́ ń tàn yín, wọn ò pọ̀. Àfàwọn tó bá ń tara wọn, àwọn tá máa tán fi deliverance fún wọn ò pa. Àwọn kan wà, àṣẹ la fi rán wọn, authority. Wọn á gbọ́wọ́ lẹ́nu yẹn, wọn ní ẹ̀wọ́ ẹ̀mí jáde bí Jésù ṣe ń pàṣẹ. Ṣẹ̀ṣin gbogbo èèyàn la fi fún. Àfi tá a bá ń tara wa jẹ. Me, I don't deceive myself. A ò fi fún mi pé kí n gbọ́wọ́ lẹ́yìn, ṣùgbọ́n a fi fún mi kí n wádìí kí ni kí la lè lò fún ẹ táyé ẹ̀ á bàjẹ́. Èmi á dẹ̀ wádìí ẹ̀, màá dẹ̀ mu, màá dẹ̀ lo nǹkan yẹn. Ìkórìíra á dé, ìyapa á dé. Kí wá ṣe nǹkan tó jẹ́ pé a bá ṣe fún ẹ lágbájá la ó ṣe fún tàmọ̀dù. Èèwọ̀ lè yàtọ̀ síra. Nílùú Oǹdó, wọn kì í jòkété, èèwọ̀ ni. Ní our neighboring city àbí town ní kí n pè Ifẹ̀tẹ̀dó tó wà ló after Ondo State, Ifẹ̀tẹ̀dó lè máa kàn lọ́nà Ọ̀ṣun State ń bí. Òkété yẹn òǹkà ọbẹ̀ ni. Lóńdó ń bí, a kì í jòkété.
Oǹdó ò gbọ́dọ̀ jòkété.
Èèwọ̀ ni. Oǹdó gbọ́dọ̀ jòkété, èèwọ̀ ni. Ṣe rí pé èèwọ̀ yàtọ̀ síra? Ní Ìfẹ́tẹ̀dó ń bíbá, ohun táwọn náà ò gbọ́dọ̀ jẹ, ó ṣe ṣe káwa náà ká máa fi lánu bíbá, ká máa jẹ́ kó dàbí kinní. Ẹgẹ́ tiẹ̀.
Àgbọ́yé.
Àwọn ìlú kan ń jẹ aáyán, ẹ ti máa gbọ́ rí dáadáa.
Bẹ́ẹ̀ni.
Àwa ọ̀dẹ̀ kì í jẹ ń bí. Àwa ń jẹ esun bí ẹ máa tọ́ pèlè.
Esunsun, bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́, àwa ń jẹ ń bí. Ìlú mi dẹ̀rẹ́ kòkòrò ní kí làwọn wọ̀nyí ń jẹ ni. Ẹgẹ́ nìkan tí mo sọ, àwa ń jẹ ìtùn níbí. Nílùú mi, kòkòrò ní tùn. Èèwọ̀ yẹn wá yàtọ̀ síra. Èèwọ̀ yẹn wá yàtọ̀ síra. Èèwọ̀ la máa béèrè. Ọjọ́ tẹ bá dẹ̀ ti fún ọ ní èèwọ̀, ṣẹ́rí ọkọ ọ̀run tán bá lọ bẹ̀, ó ṣe ń padà bọ̀ tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. Báwo lẹ́ ṣe bẹ̀ mí pé kí n fi ìyàwó tí mo olólùfẹ́ tí mo nífẹ̀ẹ́ sílẹ̀? Wọn ní wọ́n bẹ ọkọ ọ̀run ẹ̀ kó fi lẹ̀ ni. Ẹ wàá bẹ̀ mí kí n fi olólùfẹ́ mi sílẹ̀, ṣé ń gbẹ bẹ́ẹ̀?
Bá fi ilẹ̀ díẹ̀, yóò tún padà wá.
Èèwọ̀ ni. Ìdí nìyẹn tó ń pẹ́ sọ pé mo ti ṣe níbì kan, mo ṣe ládùúgbò kan, mo ṣe nílùú kan, yọ̀ọ́dẹ̀ mo ti ṣẹ̀ṣẹ̀ wo ti sú mi. Òótọ́ lẹ́nu yẹn ṣe tó lè sẹ́yìn, ṣùgbọ́n olólùfẹ́ ẹ̀ ni. Ẹ lè bẹ́ẹ̀ pé kó fọ olólùfẹ́ ẹ̀ sílẹ̀, ṣùgbọ́n ẹ dájà sílẹ̀. Tẹ́ bá ti dájà sílẹ̀, tó bá ti rí pé obìnrin ọkùnrin mi wà bàjọ́ tí ìyàwó ẹ̀ bá ti yàn lè kò tún kò sí ń tẹ̀lé fi bẹ́ẹ̀ mọ́. Èèwọ̀ tiẹ̀ nìyẹn. Ọkùnrin mi wà, ọjọ́ tí ìyàwó ẹ̀ bá lù yá ẹ̀, kò tún fẹ́ mọ́. Ṣẹ́mọ̀ èèwọ̀ kọ̀ọ̀kan ló ọkùnrin kọ̀ọ̀kan ló lè wọ̀ sí ìyàwó ẹ̀. Kí lè wọ àwọn méjì yìí? Kí lóbìnrin yóò ṣe tíjà ó dé, tájà tó kọ́ wà ní wọn? Ìgbésẹ̀ tá a máa fi ń lé ṣiṣẹ́ ọkọ.
Tó bá jẹ́ pé olólùfẹ́.
Dẹ́n mo tó wá ń sọ kinní kan. Kì í ṣe dandan kẹta bá iṣẹ́ ọkọ ọ̀run fún kó wà nítòsí. Ó lè wà ní Canada kí ṣiṣẹ́ ọkọ ọ̀run fún ẹbí. Ọwọ́ akọwọ́.
Òun ó sì mọ ibi tó wà.
Ọwọ́ akọwọ́.
Ó dà. Nígbà tó jẹ́ pé olólùfẹ́ ní ọkọ ọ̀run àti obìnrin tí wọ́n lé ọkọ ọ̀run yọ lẹ́nu, kí wàá ní ó fà á tó lólùfẹ́ ò lè ran olólùfẹ́ lọ́wọ́, tó fi jẹ́ pé àléébù ló wà ńbẹ̀, tí ẹni tọkọ ọ̀run tó lọ́kọ ọ̀run á máa sáré kí ọkọ ọ̀run yẹn fi sílẹ̀?
Nǹkan méjì ni. Àkọ́kọ́, ẹni tó ọkọ tó fẹ́ ń bí, ọkùnrin tó ń yẹn á máa jowú. Jẹ́ yín lè gbà ká gbéyàwó yín sẹ̀sẹ̀? Ẹ má bínú.
Kò ṣeé ṣe, kò ṣeé ṣe.
Ọ̀rẹ́ mi ni yín.
Kò ṣeé ṣe.
Ṣé mo pọ̀ ọ̀rẹ́ lèmi àti yín?
Gbogbo ọkùnrin ò lè gbà.
Ọ̀rẹ́ lèmi àti yín, ẹ lè gbà kí gbéyàwó yín sẹ̀sẹ̀?
Ó dòódì.
Ó dẹ̀ ń rí lójoojúmọ́, ẹni tí bí ni òrí tọ̀hún. Ìgbà míì àwa sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì, a máa wò báyìí pé, ah, ìyàwó mi. Kí dẹ̀ ṣe gbogbo obìnrin ló ń rí wọn. Ìmíràn máa ń rí, ìmíràn ò ní rí. Ìmí ìgbà tó bá pẹ́ tó ti ń ṣe ọkọ ọ̀run fún wọn, á block wọn. Obìnrin yẹn ò ní rí má, ṣùgbọ́n ọkùnrin yẹn á ṣe máa rí. Ṣẹ́gẹ́ point yẹn? So that is àkọ́kọ́. Àwa máa bá ọkùnrin yẹn jà. Ẹ ṣàkíyèsí pé àwọn tó bá lọ́kọ ọ̀run yẹn pẹ̀lú ọkọ ayé, èdè àìyedè máa ń wọ́pọ̀ láàrin wọn. Obìnrin yẹn á kàdédé máa hùwà tó jẹ́ pé ọkùnrin yẹn gan lè fẹ́ sọ pé kò ń lù pa. Á dédé bínú. Ìbínú àwọn tó lọ́kọ ọ̀run máa ń pọ̀ jù, ó máa ń burú ju tàwọn tí ò ní, torí ọkùnrin yẹn á máa mú wọn bínú.
Á gbin ẹ̀mí ìbínú yẹn sọ́kàn wọn.
Àwọn wo gan lọkọ ọ̀run tó ń fẹ́ àwọn èèyàn nú ayé?
Àwọn fallen angels ni. Ogun sì wà ní ọ̀run. Áńgẹ́ Sátánì àtàwọn áńgẹ́lì ẹ̀ sì ń bá áńgẹ́lì ìtọ́lọ́run jà. A kò sì rí ipò wọn, wọ́n sì ṣubú sáyé. A sì kéde jẹ́ Revelation 12, a sì kéde ègbé ni fún ayé torí pé èṣù ti tọ̀ wá nínú ìbínú ńlá, òun pẹ̀lú àwọn áńgẹ́lì rẹ̀. Wọ́n dẹ̀ kéde ìgbàlà ní ọ̀run. Ẹ̀yin ọ̀run, ẹ máa yọ̀, nísinsìnyí ni ìgbàlà dé. Ẹ lọ wò ó jẹ́
Nítorí pé a ti fi olùfisùn
àti bí olùfisùn yìí tí ń fi àwọn arákùnrin yìí sùn tọ̀sán tòru àti lè jù sínú ayé. Ó tàn, ìwé àṣírí ibi tó ti dé nìyẹn. They are the fallen angels, and that is why tẹ bá dọ̀dọ̀ wòlíì tó ń pe orúkọ áńgẹ́lì tí ò sí nínú Bible, ẹ sá fún díẹ̀. How can you be calling one of the fallen angels? Kó ló fẹ́ fi ṣiṣẹ́? Bí kàtà pé òun pe ẹ̀mí òkùnkùn ṣe ìwà àtòkùnkùn jọ ní ìjẹ̀kù. And many are calling today the names of the fallen angels, thinking they are calling the name of God. We have many angels that have been named in the Bible. Gabriel is there, Michael is there, and lots of many other angels. Áńgẹ́lì kan tiẹ̀ jáde sí Manoah nínú oko. Ó ní kí ló ìyàwó Manoah nínú oko. Ó ní kí lórúkọ ẹ? Ó ní Ìyanu lórúkọ mi. Orúkọ áńgẹ́lì yẹn nìyẹn. Ó ní Ìyanu lórúkọ mi. Ẹ mọ tá ń pè ní Manoah?
Mo ti máa ń gbọ́.
Bàbá Samson tó bí Samson tó ní Manoah.
Samson alágbára.
Ẹ alágbára, ó jáde síyàwó ẹ̀ lóko. So just like that, bẹ́ẹ̀ ṣe mọ̀, we have many baby pastors.
Ẹnìkan náà wọ ìyá àjà pẹ̀lú áńgẹ́lì nínú Bíbélì.
Ẹ Jacob, nígbà tó ń lọ sí Nígbà tó ń lọ Padanaramu nìyẹn.
Olóhùn ò ní jẹ́ kó lọ. Olóhùn ò ní
Ó ní kò ní tí ò bá bless òun, kò ní lọ.
Náà bá jọ ń jà.
Wọ́n jọ jà tílẹ̀ fi mọ́. Ó wá mú ẹsẹ̀ Jacob báyìí, ó lọ, òun ni Jacob fi yarọ. Ṣẹ́mi pàrọ̀ ni Jacob?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run Jacob tẹ́ ń sọ yẹn, arọ ni. Egẹ̀dẹ̀ ló yí ẹsẹ̀ tó fi lọ́ báyìí tó yí arọ. Nígbà tí yẹn wá rí i pé kò jẹ́ kóun lọ, ó dì mọ́ títí di àfẹ̀mọ́júmọ́, ló bá súre fún un ní a kò ní pè é ní Jacob mọ́, láti ọ̀la máa pè é ní Israeli, tí ń ṣe ìsọdi púpọ̀, èèyàn kún.
Tó sọ pé Jacob gan ìṣe yẹn lásán tó fi lè bá ẹ̀mí jà.
Òòṣà ni, òòṣà ni. Àwọn ò gbàgbé tiwọn, àwa gbàgbé tiwa ni. Òòṣà ni. So gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ bọ̀ nípa ti ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má jẹ́ kí ẹ̀sìn ó kó bá ilé wa, ẹ má jẹ́ kí ẹ̀sìn ó kó bá ayé wa. Thank God, àwọn pastor kan ṣe ń understand, they are coming along with me lẹ́nu ọjọ́ mẹ́ta. Wọ́n ti gbà káwọn èèyàn máa lo àgbo. Wọ́n ti gbà tára èèyàn ò bá dá pé wọ́n lè lo ewé, lo egbò kan fi kí ọ ẹ̀. Ṣé mọ̀ pé wọn ò gbà tẹ́lẹ̀? Ẹ̀yin náà mọ̀ pé wọn ò gbà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
But àwọn máa tẹnumọ́, we continue to preach this until the whole world accept it. Agbára wà nù ewé.
Táwọn kan ń pè ní alternative medicine.
Alternative.
Ṣé alternative gan ni owó ayé kó jẹ́ tí ìwà ipá wà lẹ́yìn?
Ẹ gbọ́n kan.
Nǹkan ló yẹ kó jẹ́ ojúlówó ọ̀nà ìtọ́jú àìsàn.
Ẹ gbọ́n kan tí mo sọ. Mo ní nǹkan ti wá.
Láti pilẹ̀.
Nǹkan ti wá. Tọ́wọ́ bá ya áńgẹ́lì nínú Bible, òyìnbó náà fi yà. Ẹ̀yin ẹgbẹ́ jẹ́ kán ya èṣù, èèyàn dúdú ni a tún nírùn.
Àwa ní ìwò méjì.
Àwọn ní ìwò méjì, èṣù nìyẹn. I don't know me, I don't know who caused us in Africa.
Wọ́n bá ya Satan, á dúdú. Wọ́n bá ya Jésù, á jẹ́yàn funfun.
Ó ní mo fi sọ. Ẹnìkan bá mi sọ lẹ́nu ọjọ́ ìta yìí, ó ń dáde oníṣẹ́ lè wá sí Canada lọ́dọ̀ wa. Ah, mo ní ẹ̀rí Fájùgbà, torí pàṣẹ Fájùgbà mo fi mọ̀ yìí. Mo níbẹ̀ tí bá máa wá ẹ gbọ́ o, mi ò lè lo oṣù kan àbóṣù 2 o. I'm not coming to stay in that white man. I will never go there. Ojoojúmọ́ mo ń gbàdúrà. I used to say it before everybody. Kò sí tí mo fẹ́ lọ ṣe bẹ́ẹ̀.
Ẹ lè visit but
Mo lè visit kí n padà. Bá pẹ́tà oṣù 2, ó pẹ́tà nìyẹn.
Tẹ́ bá rí iṣẹ́ owó ńlá, dọ́là ńláńlá.
Kò sí dọ́là tí mo lè rí sà. Òyìnbó, ilẹ̀ òyìnbó kì í ṣe tí ó bá sí àwọn aṣíwájú apọ̀dà tá a ní. We have bad managers in Nigeria. Nigeria is the best place that anybody should want to visit.
Ìlú tó dùn gbé níbí.
Tó dùn gbé ní, gbogbo nǹkan ló rọ̀ wá lọ́rùn.
Bí èèyàn ò bá bàjẹ́. Ibi tó dùn ni.
Gbogbo nǹkan ló rọ̀ wá lọ́rùn. Kò sí ní tí ò rọ̀ wá lọ́rùn. Oòrùn rọ̀ wá lọ́rùn, òjò rọ̀ wá lọ́rùn, ọyẹ́ rọ̀ wá lọ́rùn, atẹ́gùn rọ̀ wá lọ́rùn, gbogbo nǹkan. Kò sí earthquake níbí, kò sí gbogbo ẹ̀, everything rọ̀ wá lọ́rùn. Bẹ́ẹ̀ mo mango tán, bẹ́ẹ̀ sọ èso ẹ̀ sílẹ̀, kó tó dọjọ́ 3 yóò ti máa wò. It's only we have bad managers here.
We have selfish leaders. We have followers of our executive arms of government. They are followers that are selfish, that tó yẹ pé ìmọ̀tara wọn nìkan náà mọ̀ tán jẹ́ kó lóye iṣẹ́ àwọn olórí wọ̀nyẹn ó yọ mẹ́pẹ́. Mo ti sọ ń gbà kan pé kò sẹ́ni tó fẹ́ jẹ́ president tó fẹ́ gbàdúrà pé kórúkọ òun bàjẹ́, but we have sycophants that are following them. Àwọn tó yẹ pé torí ń tọ́ máa jẹ, they are not ready to say the truth.
Ẹ ń sọ iye àwọn oríṣiríṣi àwọn ẹ̀mí wọ̀nyẹn àti ìdí tó fi jẹ́ pé àwọn obìnrin ni wọ́n ń rí ọkọ ọ̀run àtàwọn ẹ̀mí èmèrè sí jùlọ.
Bẹ́ẹ̀ ni sà.
Bóyá ẹ bá wa fọ funfun, ẹ bá wa tàn mọ́lẹ̀ síbẹ̀.
It is true covenant. They lure them into covenant unknowingly.
Láì mọ̀, wọ́n mú wọn wọnú àwọn májẹ̀mú kan.
Wọ́n mú wọn wọnú àwọn májẹ̀mú láìmọ̀. Ṣẹ́rẹ̀ mẹ́pẹ́ tó flexible jù láti mú òun ni obìnrin. Adam had been in the Garden of Eden for more than 50 years before the creation of Eve.
Bíbélì sọ bẹ́ẹ̀.
After tí wọ́n dá Eve tán, kò pẹ́ kò jìnnà ní gbogbo nǹkan dàrú ní lọ́gbà Eden, and they were chased out of the garden, because even the Bible says the women are weaker vessel in the book of First Peter chapter 3.
Ó ní ohun èlò ẹlẹgẹ́.
Ohun èlò tí ò lágbára, First Peter chapter 3 verse 7. Ohun èlò tí ò lágbára, they are weaker vessel, wọn ò lágbára, so they are wọ́n easy láti lè tètè manipulate, and that is why you see baba ma discover who is a fake pastor, obìnrin la kọ́ discover ẹ̀. Who is a true pastor, obìnrin la kọ́ discover ẹ̀. Before you know it, ọkọ ẹ̀gán ò ní gbọ́n lé àti lọ àti dé. Ó mọ̀ sọ pé the only person tó ń gbowó obìnrin ní Áfíríkà òun ni pastor àti babaláwo. Ọkọ wọn ò lè rówó wọn gbà. Á ní ẹ̀wọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ ọlọ́bẹ̀ mo ṣe dúró lẹ́sẹ̀ rí mi ìbálẹ̀ mi kò sí 10 kọ́bọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí pásítọ̀ sọ pé à ń tó ń ṣe yín yẹn, lọ mú 200,000 wá, wọ́n wà jáde. With all due respect, ẹ̀yin obìnrin, ẹ má bínú, wọ́n wà jáde. So ọkọ ọ̀run yẹn, àwọn kọ́kọ́ wà tán máa ń kó jáde táwọn unseen angels, the fallen angels, wọ́n á dà á pọ̀ mọ́ material things, àwọn á bá ètè wọlé. Kò sí bẹ́ẹ̀ ṣe lè tọ́ nǹkan sí tẹ̀yìn kí ahọ́n yín má kàn kẹ́ má gbé wọlé. Wọ́n á lè sójú, á bá skin wọlé. Wọ́n á kun ojú wọn, á bá ara wọlé. Ṣẹ́rí bèbè tí wọ́n ń sè yẹn, ilẹ̀kẹ̀ yẹn á bá wọlé. Ẹ ṣàkíyèsí pé ọkùnrin tí ṣìnà bá wà lára ẹ̀, tó bá róbìnrin tó sílẹ̀kẹ̀, ara ẹ̀ á máa move láláì láì mọ̀ rí.
Torí ìlẹ̀kẹ̀ yẹn.
Torí ìlẹ̀kẹ̀ yẹn.
Á ní bèbè yẹn set.
Á ló set. Then wọ́n tún ní àwọn kan tírín báyìí, white and black báyìí tó máa ń ṣe. Wọ́n máa ń mọ̀ ọmọ obìnrin máa ń mọ̀ ọmọ fásitì síta, wọ́n máa ń fẹ́ kó jáde tó bá fẹ́ mú ọkùnrin kan mọ́lẹ̀. Tó bá jọkùnrin tó náà ní ṣìnà sára, kò sí àwọ̀ shirt straight, not because the lady is beautiful, but torí covenant tó attached mọ́ ìlẹ̀kẹ̀ tó wà ní ẹ̀yìn.
Ìlẹ̀kẹ̀.
And through all these things, mo sọ ńgbà kan, mo lọ ṣe mọ́tò mi ní ọ̀dọ̀ mechanic. Bá a ṣe wà ń bẹ̀ làwọn kan, wọ́n ní wọ́n ń ṣe promo gold chain, wọ́n dẹ̀ mú wá. Ní ìgbà yẹn, ó yẹ kó ta, tó bá jẹ́ gold chain lóòótọ́, ó yẹ kó ta ní nígbà bí Nàìjíríà ṣe wà ọkẹ́ ìgbà yẹn, ó yẹ kó ta ní 50,000, 100,000. Wọ́n dẹ̀ ń polówó ẹ̀ ní 1,000. Cross ló wà ní chain yẹn. Mo wá ní kó fún mi ní kankan, jẹ́ kí n rà. Gbogbo èèyàn wọ́n ní ṣe mi ò ń lo chain. Mo ní àwọn ò mọ̀ pé tí mo fẹ́ lò ń bẹ̀ ju ohun táwọn ń lò. Mo fẹ́ make research lórí kíní yẹn. Mo wá mú chain yẹn dání, mo wá bọ́ lọ́hùn sọ, Olúwa jọ̀ọ́, fi àṣírí tó wà ní kíní fi hàn mí. Torí wọn ó dá wọn lójú bíi pé wọ́n ń fi chain yẹn, wọ́n fi ha ilẹ̀ báyìí tí ò dẹ̀ bó. Wọ́n ń da Omo sínú omi, wọ́n fi ń fọ̀ báyìí. Àwọn kan tó lè fi test ẹ̀, wọ́n test ẹ̀, wọ́n ń da ọtí sí, gin, àbí kí náà pé ògo ẹ̀, hot drinks. Wọ́n dà á sí, kò dẹ̀ tí láti confirm. So kò wá sẹ́ni tó lè rí gold chain yẹn tó dẹ̀ rí bó ṣe jẹ́ original tó kọ́ tó pè ní very cheap, 1,000. Àwọn èèyàn ń rush ẹ̀ lọ́jà rẹ̀ tó ra méjì, mẹ́ta, mẹ́rin. Mo wá gba kíní yẹn, mo wá wo cross yẹn, mo wá rí i pé orúkọ náà kọ náà fi build the cross yẹn, Natas. Natas ni wọ́n kọ Natas wá báyìí, orí ẹ̀ ló mú.
Tó fi kíní yẹn sí orí natas lókè natas, ó wá mú cross by natas natas. Èmi wá ní kí turn it upside down. Mo wá turn it upside down, mo wá rí natas, mo wá rí Satan látàpá bí náà, Satan. Ẹ gẹ́gẹ́ nígbà tí mo sọ.
Àgbọ́yé.
Natas, tẹ́ bá turn ẹ̀ padà bá wá di Satan, Satan. Ah! Ara mi gbọ̀n, mo àmùdání, mo ní màmú délé. Èmi ẹni kí n máa mú lọ lẹ́ni kí n máa kó mọ́ mu lọ sórí òkè kí n lọ gbàdúrà sí i, nítorí pé wọ́n ó tọpinpin ilé, gbogbo ilé tó bá wọ̀. It's just like MTN network now. Kò MTN ò ní kó omi tó wà á tọpinpin ibi tẹ́ ẹ mú láìní wọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ní wọ́n ó tọpinpin gbogbo ilé tó bá wọ̀, ó ní gbogbo wọn pátápátá máa ṣiṣẹ́ ibi níbẹ̀, tó dẹ̀ máa jèrè ọmọ níbẹ̀. Ọkùnrin kùnrin tí ò bá sí àìníṣẹ́ ọkùnrin ló ń jẹ́ kọkùnrin máa gbé ṣe ń sọnù. Ẹ má bínú, ẹ̀ tẹ́ ń lò. Ọkùnrin bí bá yé sọ, ọkùnrin tí ò níṣẹ́ ló ń yarun àyà. Ẹjẹ́ lára kùtù agbémíràn á máa yarun àyà. Kọkùnrin sọ pé òun ra ṣé ni òun fi sọnù, ibi táwọn kan ti ń kó àgbákò tiwọn nìyẹn.
Fashion.
Ibi táwọn ti ń kó àgbákò tiwọn nìyẹn. Wọ́n wá rí i pé lásìkò tó ń lo kinní yẹn, kò ní pọ̀ṣù nǹkan méjì, wọ́n ó bẹ̀rẹ̀ sí ní àjọṣepọ̀ lójú oorun. And let me tell you, kò sí ẹni tó ní àjọṣepọ̀ lójú oorun tíṣẹ́ ẹ̀ tó ń lọ síwájú mọ́. Àwọn àlá kan wà tí èèyàn bá la, ayé èèyàn ò tó tẹ̀síwájú mọ́. Bí kéèyàn máa kọjá lọ lórí bridge kó já sínú odò, bí kéèyàn máa he ata lójú oorun, bí kéèyàn máa mú ẹyìn, kí wọ́n pè pankánẹ̀.
Ó di ẹ̀yìn.
Ó di ẹyìn lójú oorun.
Máa sa Oyin sa ẹ̀yìn.
Bí kéèyàn máa ní ìbálòpọ̀ lójú oorun. Then gbogbo oúnjẹ tó ń jẹ lójú oúnjẹ, ò bá jẹ rice kó jẹ yẹn, ìka ẹyọ kan ni oúnjẹ ayé ló jẹ. Ìka ẹyọ kan ni, mi ò ní fẹ́ dárúkọ ẹ̀ lórí afẹ́fẹ́.
Oúnjẹ ayé.
Bẹ́ẹ̀ ni, oúnjẹ ayé ni. Wọ́n lè pè é kó di on anything. Tó bá jẹ́ rice lẹ fẹ́ràn, wọ́n á pè é kó di rice. Bẹ́ẹ̀ oúnjẹ ayé ni. Oúnjẹ jákulẹ̀ dẹ̀ náà lò náà pè. Ẹni tí wọ́n bá fẹ́ pa náà máa ń sọdà àìsàn sí lára. Ara ẹ̀ á wá wúwo tó bá jí láàárọ̀ ọjọ́ kejì, á wá máa gùnfẹ̀, á máa gùnfẹ̀. Ìmí láti ibẹ̀ ó máa máa ní ìsúkè. Tí ó bá wá mọ ohun tó lè ṣe sí ìsúkè, ó parí nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ ní tó ìgbẹ́sì lérí, àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ lákàṣe tí ìsúkè adé ṣe kí ni tá a dúró ń tì. So àwọn ẹ̀mí wọ̀nyẹn tó bá ti wọnú ènìyàn, ó di ọkọ ọ̀run ni. Awọnú ayé èèyàn ọkọ tó wọn kàṣà rí i pé ẹlòmíì gan á jí lóru, á dàbí pọ́nú pọ́n lálàá, á dàbí pọ́n lálàá, á jí lóru, wọn á jọ máa sọ̀rọ̀. Èmi àgbà lájọṣepọ̀, èmi á fowó síbi kan, owó yẹn á disappear. A ní kò sẹ́ni tó wọ ọbẹ̀ kí ìwà lọ́wọ́ òun lóòótọ́, kò sí, owó yẹn á disappear. Iṣẹ́ ọkọ tó fẹ́ yẹn, iṣẹ́ á máa ní problem, wọ́n á máa jà ńgbà gbogbo, ọkọ á máa ní problem, ó lè ní accent láàrin bíbá ẹ̀ síbẹ̀ yẹn, wọ́n á dọkọ̀ ọkọ ẹ̀ nì, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á máa dààmú ẹ̀. Ìmí kẹ̀ tí ò bá dúró dáadáa, wọ́n á mú lọ. Ìmí kẹ̀ ibi tó bá ti lóun sá lọ church mi, Moses bá tó wá jẹ́ church tó ti ń mẹ̀mí, òun náà á dẹni tó mẹ̀mí ń bẹ̀. Ẹ ṣàkíyèsí pé gbogbo ṣe mẹ̀mí tó, ìṣòro ayé tiẹ̀ ò ní fi sílẹ̀. 80% àwọn tó mẹ̀mí yẹn ní ò nílé ọkọ wọn ò dúró, 80% wọn ò lọ́kọ, 80% wọn ò níṣẹ́ tó dáa, ilé wọn ìjà lójoojúmọ́, bó ṣe ń tún ayé alẹ́ ṣe tó yẹn. Iṣẹ́ tí 80% àwọn tó ń mẹ̀mí yẹn ń ṣe, iṣẹ́ tí ò yẹ ká bá wọn díẹ̀ tó ẹni tó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀, tó ń pe solution fáwọn èèyàn táyé wọn ń da. Báwo ni wọ́n ṣe wá di wípé òun ta ata, òun ta tòmátì, òun ta epo? Mi ò níṣẹ́ tí ò da kọ́bẹ̀ tó yẹ kí wọ́n better jù bẹ́ẹ̀ lọ. Tó bá dẹ̀ máa ta, ó yẹ kó tà ní higher standard.
Kí wọ́n tà, kí wọ́n rówó gidi.
Kọ́ rówó gidi.
Kì í ṣe pé kí wọ́n máa kiri.
Ṣe pé kọ́ máa kiri. Àwọn ẹni tí ò mọ Ọlọ́run la fi iṣẹ́ fún. And let me tell you about there's a economic hardship in everywhere in the world. Forget about where Nigeria or Nigeria. It is true we have bad leaders. Ìyẹn kọ́ ló affect economy wa. Àwọn infrastructures, àwọn mèremère tó yẹ ká ṣe sí ìlú ló affect. Everywhere in the world, if you don't work, you cannot see money. And you can work yet owó tó ń rí kó má fi ṣe nǹkan tó ò bá ráàánú Ọlọ́run gbà. So ẹni tí àánú bá sọnù fún, òun ló ń sọ pé ibì kan ò dáa. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ fi nílò wòlíì. Mo tún padà síbẹ̀ yẹn àbí?
Bí tọ́pọ̀lọpọ̀ ti nílò wòlíì nìyẹn, tọ́pọ̀lọpọ̀ ti nílò wòlíì nìyẹn. Kí la ó ṣe tọ̀nà ẹni ìyá là? Kí lóhun tó wà ń di ọ̀rọ̀ ẹ̀? Ta ló ṣẹ̀? Ta ló ṣe ọkùnrin kan lẹ́nu ọjọ́ 3 yìí? Mo ní ẹ̀sà bá kan gbàdúrà fún mi, ò rò pé nǹkan kan lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ according to church tó lóun ń lọ, mi ò fẹ́ dárúkọ church, kò lè ṣe ohun tó yẹ kó ṣe. Èmi ò bá dẹ̀ ṣe anything fún, á kà mí kún àwọn tó ti ń gbowó ẹ̀ tó sọ, torí ó ròyìn àwọn tó ti gbowó lọ́wọ́ òun. Mo ní wàá kà mí mọ́ wọn. Nítorí ẹ̀ kó ṣe ni pé kó lọ ra odindi ẹran, kó mú lọ sí orí ìyá ẹ̀, kó lọ ṣàdúrà, kó lọ bẹ̀bẹ̀. Nígbà yẹn lọ́nà ẹ̀ tó dáa.
Ṣùgbọ́n ìyá ẹ̀ ti kú.
Ìyá ẹ̀ ti kú, ṣùgbọ́n ńgbà tóun wà ní ọmọ 13, 14, 15 years, ìyá ẹ̀ mú, ó ń bá ìyá ẹ̀ lò pọ̀. Gbà tó ló wá fi àṣírí ẹ̀ hàn mí àti sọ́gà, ẹ̀rù ń bà mí. Mo sọ fún mo ní kan bábá ẹ̀ mo rí o. Ó ní mi ò parọ́ sàmìlà ó tán. Mo lẹ́rù ń bà mí gan láti sọ fún yín tó etí wo ló ń bá yàn gbọ́. Lọ mú ẹran yẹn lọ sí orí ìyá ẹ̀, covenant tó wà láàrin yín kẹ̀kẹ́ bàjẹ́. Ewúrẹ́ yẹn tán bá ṣe tán, kán pín, wọn ò gbúdọ̀ ṣe é, kán pín ní tútù. Gbogbo ẹni tó bá rìn sásìkò yẹn, kán pín fún wọn. Ìwọ fúnra ẹ̀ ò dẹ̀ gbúdọ̀ jẹ́ bẹ́ẹ̀. Tó bá wá rẹ́ni gbà aládùúgbò yẹn, gbé lọ síbi táwọn tó ń tọrọ bára ti ń tọrọ bára, kán gé, kán pín fún wọn tútù ló bá bọ̀. Kì í ṣe irú eléyìí tí wòlíì àbábaláwo kàbá àfa kan sọ pé lọ mú ewúrẹ́ wá, táwọn mọ ohun tó gbẹ̀yìn ewúrẹ́. Wọn ní àti báyìí ṣe fún ara ẹ̀ ló ń tó bá nílò ewúrẹ́, ẹ má jẹ́ àpò ọ̀rọ̀ tara wa jẹ. Ṣùgbọ́n ẹni yẹn fúnra ẹ̀ ni yóò fúnra ẹ̀ pín, táwọn ẹ̀ pé lóòótọ́ lòún pín kinní yìí káàkiri. Bẹ́ẹ̀ bá wá tó sọ́ọ̀sì wọn ní ṣé wòlíì lélẹ́yìí báyìí tọ́. Ìyá ò dàbí salad o, kò dàbí gàrí. Ẹ tó wà mọ gàrí Ìjẹ̀bú mu dáadáa bá pé ìyá ò dàbí gàrí Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run máa ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣé gan ni, adúgbò pọ̀ lọ́wọ́ yín fún àwọn àlàyé tẹ́ ti ṣe. Àwọn ọkùnrin tó níyàwó ọ̀run náà.
Bẹ́ẹ̀ ni sà.
Báwo ni ẹ ṣe ń wọlé, kí sì lọ́nà àbáyọ fún tọkùnrin tóbìnrin?
Wọ́n á máa ohun tó máa ń wọ́pọ̀ jù lọ́dọ̀ tí wọ́n ní pé wọ́n máa ṣàkíyèsí pé wọ́n ní ìbálòpọ̀ ojú oorun. Ìmí àjí arípọ̀ ti da àtọ̀ ọmọkùnrin sára, gbogbo ara ẹ̀ á tutù. Wọ́n níyàwó ọ̀run.
So
Á béèrè náà ni kí ni ó fa ìjà àjà tó ká láàrin wọn.
Àwọn ọkọ ọ̀run àtìyàwó.
Ẹ rí i pé ìgbà tó bá tá bá ṣe tẹ tóbìnrin míì tá báyìí, tó bá tọ́jọ́ kẹta, á pè mí, "Daddy, gbogbo ara òun ló lé, wọ́n náà ń dúró jáde látọjú oorun ní ìjà nìyẹn, wọ́n gbọ́dọ̀ nà ẹ́." Ara ẹ̀ á lé lójú ẹgba, ìmí àrójú ọwọ́ létí ẹ̀ látọjú oorun wá ni o. Máa ní fọkànbalẹ̀, kì í ṣayé ló ń bá ẹ̀jà, ó ṣe bọ́ nìyẹn. Wọ́n nà á kúrò lọ́dọ̀ wọn.
Àtọkọ ọ̀run àtaya ọ̀run kò láǹfààní tí ń ṣe fáwọn tó bá ní.
Kò sáǹfààní. Ẹjẹ́ Àléébù ló ní, torí they are fallen angels.
Àléébù nìkan ṣoṣo ló rọ̀ mọ́.
Bó ṣe ẹni tí yóò ìmí máa ìmí tó bá jẹ́ lè tó ní control pẹ̀lú ọkọ ẹ̀, tó ní rapport gidi, á gbé ọkọ ọ̀run yẹn mọ́ra, wọ́n á máa bì sí ọkùnrin yẹn. Bí at the end of the day, ó sì máa ní problem. Ẹni tó kó ọrọ̀ jọ tí kì í ṣe lé òdodo bẹ́ẹ̀ sọ pé yóò fi sílẹ̀ ní agbede méjì.
Ọkọ ọ̀run lè jẹ́ kí ọkọ ìyàwó inú ayé kó máa níláárí sí i.
Látọwọ́ ìyàwó yẹn.
Tó bá ń tọ́jú ìyàwó ẹ̀.
Látọwọ́ ìyàwó yẹn. Òun náà fi máa ń sọ fún ẹ, máa gbé pé máa ń sọ fáwọn ọkùnrin kan pé lọ tọ́jú ìyàwó ẹ dáadáa, ní tó bá ti ń fẹ́ máa ṣe fún. Bí àwọn ọkọ máa Bìsí ẹ, bínú ẹ bá ṣe ń dùn ní ká máa lọ, ó wà bẹ́ẹ̀ dáadáa.
Bínú ẹ̀ bá ṣe ń dùn.
Ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí náà, tó bá jẹ́ ẹni tó gbọ́n, tó bá ti rí nǹkan rẹ̀ jọ dáadáa, tó ti kó má yàyòjù, kó má sinmi le, kó tún súnmọ́ àwọn tó gbọ́n náà, kó súnmọ́ àwọn tó gbọ́n.
Torí ẹni tó fún un á gbà á.
Kó túmọ̀ àwọn tó gbọ́n, tó lọ́gbọ́n, tó tún máa ń dá sí, tó máa wọ́n sọ ìyàwó yẹn, wọ́n pè kí ní ẹyẹ kan ní kíyòdò lóńdó, wọ́n sọ di kíyòdò, ẹyẹ náà ni o.
Kí òdó.
Ẹ ti ẹyẹ náà mọ̀.
Mi ò dá mọ̀.
Wọ́n sọ di kíyòdò lóńdó.
Irú ẹyẹ wo ni kí òdó? Kí ni ìtumọ̀ yẹn?
Ẹyẹ àgbà ni. Tọ́ bá ti rèé apá ẹ̀, tọ́ ti gba agbára ẹ̀, tí ò lágbára láti takú Náà pè ní kíyòdò.
Láti fò mọ́.
Ẹyẹ náà ṣe máa pè bẹ́ẹ̀, kì í ṣe ẹyẹ gidi mọ́, kò lè ṣe nǹkan kan mọ́. Ọkọ yẹn láwa dominate ẹ, gbogbo ohun tó ti gbà, ó ti gbà ń gbà yẹn. Mílíọ̀nù tó wá dẹ̀ ti sọ di kí òdó yẹn, wọ́n ti lé ọkọ ọ̀run dànù. Ohun tó gbà yẹn, ó gbàgbé. Ọgbọ́n ò pin síbì kan.
Ẹ wá wò báyìí, Nígbà tá à ń tẹ̀ ń sọ̀rọ̀ nípa ọkọ ọ̀run lẹ́ẹ̀kan, ẹ láwọn tí wọ́n ní ẹ̀mí ọkọ ọ̀run yẹn, tẹ́ ẹ̀mí ọkọ ọ̀run yẹn wọnú wọn tó ń bá wọn sùn, bá wọn ṣe yẹn, wípé ẹ̀mí èmèrè ni. Kí wọ́n ní ìyàtọ̀ tó wà láàrin ọmọ ẹlẹ́gbẹ́ àtẹni tó lọ́kọ ọ̀run?
Ẹlẹ́gbẹ́ ṣe rí, nígbà tí wọ́n bá wọnú ẹ̀mí yẹn, wọ́n á bára wọn bí ìpàdé àwọn ayé, ẹni ìní, ẹni ìní, ẹni ìní, wọ́n á níbi tán ti pàdé ọ̀hún lẹ́lẹ́gbẹ́. Ṣó yẹ yín báyìí? Dé àwọn kan máa ń ṣe mistake kan, wọ́n ní látọ̀run náà ti máa ń rán wọn wá sáyé. Is error. Fallen angels yẹn ló máa ń pín wọn bẹ́ẹ̀. Ibi tó ti máa ń sọ pé wọ́n rán wọn sọ́dún nípa wọ́n máa ń ṣàlàyé pé kí àwọn aláboyún má rìn láago 1 ọ̀sán, láago 1 ọ̀sán, torí ó possible kọ́ lé káwọn ọmọ ẹlẹ́gbẹ́ yẹn kọ́ lé ọmọ jáde kúrò nínú obìnrin yẹn, kí àwọn fúnra wọn kọ́ ṣe kíni?
Káwọn ẹ̀mí yẹn wọlé.
Kọ́ wá gbàgbé bí wọn sáyé. But they are still fallen angels, they are fallen angels. So ìpàdé wọn, wọ́n mọ gbogbo ibi tí wọ́n wọ̀. Ìpàdé wọn náà ń pè ní ẹlẹ́gbẹ́, àwọn eléré ọmọ.
Ká gbà pé lára àwọn fallen angels yẹn, bóyá òun lára àwọn àwòrán míì tàbí àwọn nǹkan míì tí ó tó kàn máa lè lọ fìrì tí àwọn ojú lásán kì í sábà lè rí, ṣùgbọ́n kámẹ́rà máa ń rí dìmú, tí wọ́n máa ń rí, táwọn òyìnbó máa ń ṣàfihàn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ká rò pé lára àwọn ẹ̀mí yẹn ni.
Bẹ́ẹ̀ sà. Ṣé there was a time tí kíní kan ṣẹlẹ̀ ní ọ́fíìsì ọ̀rẹ́ mi kan. Ohun tóun bá ti dé kọ̀ǹpútà kíní ni, ohun tóun bá ti débẹ̀, ó ní gbogbo machine wọ̀nyí á gbóná bíi pé wọ́n lù ú mọ́jú. Ó ní kò dẹ̀ yé òun. Wọ́n á ní ṣé kí n fọ́ ẹ láṣìírí kan kó get kan tó ń ṣẹlẹ̀? Ó ní ẹ̀. Mo ní kó lọ set CCTV camera sí ọ́fíìsì. Ó wá set ẹ̀. Ẹ̀ bìlẹ̀ pé ńgbà tó dọjọ́ kejì, ohun tó rí, nítorí ó ń rí àwọn èèyàn tí wọ́n ń tà, tí wọ́n rà, bọ́n ṣe ń ṣe lọ́sàn-án yẹn, tó ń ṣe lóru, tó ń tẹ kọ̀ǹpútà.
Ah ah.
Nínú CCTV camera yẹn ń gbé bẹ́ẹ̀, a kò capture face wọn, a ṣáà rí fìrífìrí àwọn èèyàn tó ń lọ tó ń bọ̀, tèrò pọ̀.
Ṣé wọn ò tí ì delete footage wọn?
Ah, máa béèrè lọ́wọ́ ẹ̀.
Àwa nílò ẹ̀ láti fi tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí.
Máa béèrè lọ́wọ́ ẹ̀. Máa béèrè lọ́wọ́ ẹ̀. Ó wá lọ kó àwọn ṣọ́ọ̀ṣì ẹ̀ wá dídìrín, àwọn náà ń sọ wọ́n ń ṣe Holy Ghost fire.
Wọ́n fẹ́ kẹ́mi Ọlọ́run lé ẹ̀mí èṣù, ẹ̀mí òkùnkùn jáde.
Nígbà tó lè tó ní pé kí ni ẹ̀ ò stop fún ara rẹ̀. Mo ló ṣe ní kí la lè ṣe. Mo ní ẹ̀hẹ́n, you are not talking. A ṣe wá ṣe tọ́lọ́ ṣe wá dọ́wọ́lé.
Ṣé àdúrà ìgbàgbọ́ kò lè lé ẹ̀mí òkùnkùn jáde ni?
Mo ló láwọn tá a fún ní àṣẹ. Ẹ má ṣì mí gbọ́, mo sọ lẹ́ẹ̀kan. Ohun tó dá mi lójú làwọn nǹkan tí mò ń sọ, kí pé mo kà déédéé ń sọ̀rọ̀. But many pastors, because they are fake, wọn ò ní jẹ́wọ́ ohun tí mo sọ yìí. Àwọn tá a fún ní àṣẹ, tán bá gbómi kalẹ̀, tán bá sọ pé báyìí ló kókó rí, ń tẹ́ bá lò fún àrí bẹ́ẹ̀. Tínú bá ń dùn, ìtọ́ bá ní ẹ lọ mú, ẹ mú bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo èèyàn la fún láṣẹ yẹn. Nínú gbogbo pastors tó ń gbọ́ mi, tó wà ní gbogbo àgbáyé, tó bá pé 2 million, tó bá pé 1,000, ìta fún nú ẹ̀ ò pé 50. Bẹ́ẹ̀ àwọn tá a fún wa, ṣé bàbá Adébóyè ló máa gbómi síbẹ̀ tó máa pàṣẹ sí táṣẹ òní gorí ẹ̀? Afúláṣẹ. Díkẹ́ Olúkọ̀yà ló máa gbómi síbẹ̀ tó máa pàṣẹ sórí ẹ̀ tí ò ní ṣẹ́ ni? Afáwọn wọ̀nyí láṣẹ. Àwọn tá a fún òwá pọ̀ ni. Ẹ karú wọn tó wà nílùú yìí. Ẹ gbọ́ mi?
Àgbọ́yé.
Ẹ karú bá Adébóyè, iye Adébóyè tó wà nílùú yìí. Ẹ karú Díkẹ́ Olúkọ̀yà tó wà nílùú yìí. Ẹ karú Oyèdépò tó wà nílùú yìí. Mélòó wọn?
Ṣé kìí ṣe torí pé àwọn yẹn ti di ní ńlá?
Ṣé ààrẹ tó ń di ńlá jù wọ́n tí ò lè pàṣẹ sómi? Àwọn kan ti ṣe ìránṣẹ́ kádébóyè tó bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ ṣe wà láyé, wọn ò lè pàṣẹ sómi kó rí bẹ́ẹ̀. A fi fún wọn, àwọn tá a fi rán nìwọ̀n yẹn. Kó kálukú dúró sí ọ́fíìsì ẹ̀. Ẹ tá a bá fi rán, àfihàn ni, kò sáṣìṣe ń bẹ̀.
Torí TB Joshua náà lágbára nígbà yẹ.
Bẹ́ẹ̀ ni sà, àfihàn ni, àfihàn ni. Àwọn tá a fi fún, you cannot imitate them. You will be fake. Eventually you become fake. Ṣé bọ́ǹkì máa ń gbọ́wọ́lé èèyàn ni?
Reinhard Bonnke.
Kì í ṣe ń gbọ́wọ́lé èèyàn ni. Àfihàn ni.
Ṣe bá rẹ́ni tó dìde lẹ́yìn bóńkì tó lóun fẹ́ máa ṣe ìyanu irú bóńkì tó ní kán gbòkú wá, tí wọ́n gbòkú wọn padà nígbà tí ó dìde? Ẹ̀ ń tá a fi ṣe ẹ fẹ́ sọ wípé Ọlọ́run ò sí ńbẹ̀ nínú pàdé? Ọlọ́run wà ńbẹ̀. Àṣẹ ara ló ń gbé, àṣẹ ara ló ń gbé. Ìmọ̀ yìí dẹ̀ rèé, eléyìí tá a fún mi, a lè má fáwọn tí mo dárúkọ wọ̀nyí, a lè má fún wọn. Bàbá tó bí mi lọ́mọ máa ń ròyìn kí ní ẹ̀dọ̀jọ́ mẹ́ta. Tó bá wo ewé kan lẹ̀ báyìí, tó bá wò ó, tó wò ó, tó wò ó, tó wò ó, á kà mú ewé yẹn, á mú ewé yẹn. Máa ń dádì mi ń tẹ́ ṣe yìí, ewé kíni? Ó lóun gan òun morúkọ ẹ̀. Ẹ̀ dẹ̀ ń lò á dẹ̀ rí bẹ́ẹ̀. Àṣẹ ọwọ́ tiẹ̀ làṣẹ wà. Tó bá ti já báyìí, á ṣiṣẹ́.
Gbogbo
O bàbá mi ò morúkọ ewé, ṣùgbọ́n kò sẹ́ni tó lè bá ìṣòro dọ́dọ̀ bàbá. A kàn já ewé kan, ibi tó bá dúró sí lónìí, wọn sọ pé "Ah, ọmọ wọn láwọn ọjọ́ kan, ọjọ́ kan mo bá ọ jáde nígbà tí mo ṣe wà kékeré, mo tẹ̀lé bàbá kiri, wọn lọmọ kan, wọn lórí yẹn ń fọ, wọn ti gbé káàkiri." Bàbá mi ní ah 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 ah, bí bàbá mi ṣe máa ṣe nìyẹn. Ó wá ń lọ mú dáàdì ẹ jẹ́ ń lọ bá yín jà wá, ọmọdé nìyẹn. Bàbá dẹ̀ dé di ewé yẹn, ó dẹ̀ já, ó dẹ̀ gbó báyìí, ó dẹ̀ fún sórí ọmọ yẹn, ó fàtẹ́gùn sí ọmọ tó ti ń ké, tó ti ń ṣe kíní kan lára ọmọdé ìbalẹ̀. Wọ́n á bèèrè lọ dádì mi wà láyé wọn pé, "Bàbá, kí lorúkọ ewé yẹn dẹ̀? Gbólóhùn wo lẹ pè?" Ó ní mi ò pe gbólóhùn kankan. Ó ní mi ò morúkọ ewé tí mo já gan. Ah, ó padà yé mi.
Gbogbo igi télégbèdè tí wọ́n bá ti fọwọ́ bàbá yìí ní dán.
Àṣẹ lọ́wọ́ wọn wà.
Kí ìkà.
Ẹlòmíì kẹ, orí ahọ́n làṣẹ tiẹ̀ wà.
Ó kàn sọ̀rọ̀ ni, ọ̀rọ̀ àṣẹ.
Bẹ́ẹ̀, ẹlòmíì ikùn làṣẹ wà. Ọ̀rọ̀ tó bá lanu báyìí, ọ̀rọ̀ á máa jáde. Àṣẹ ikùn lọ́rọ̀ láfi tiẹ̀ sí. Tó bá ti ń lanu báyìí, àwọn ọ̀rọ̀ tó máa máa jáde, ẹ rí i pé ó yàtọ̀ sí ọ̀rọ̀ ordinary ọ̀rọ̀ pàkà sọ̀rọ̀ ṣá. Bá a ṣe fún kálukú nìyẹn. Ẹni tá àwa fi ṣe àṣẹ rán tó náà lọ ń ṣe ṣe kéré bèbè, ṣe kéré bèbè, wàá kàn ṣe kéré bèbè, wàá ń dára ẹ. Ẹlòmíì gan ó ti disappoint ara ẹ, ó ti disappoint ara ẹ.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún àwọn àlàyé tẹ́ ti ṣe nípa ẹ̀mí ọkọ ọ̀run, ẹ̀mí emèrè àti àṣà tó fi wà ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ẹ̀sìn, kí ni ìyàtọ̀ láàrin wọn.
ìjọ
A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín.
Ẹ ṣé.
Bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn tó ń wò wá. Àwa ní kẹ́ ẹ pé nọ́mbà yín, ṣùgbọ́n a mọ̀ pé ọwọ́ yín máa ń kún ní gbogbo ìgbà. Ẹ bá wa dárúkọ yín fáwọn èèyàn tó ń wò wá.
Orúkọ mi ni Wòlíì SOT Roberts, tí gbogbo èèyàn ń pè ní Òkìkí Jésù.
Kò ní jù bá ń lọ fún tàsìkò yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, balẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálẹ̀ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o. Ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè. Ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí, Kọjá òye tá wa gan. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi tí ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ́dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.